Xɔ ɖɔ bo mɔ vi e gbɛ kpo to ɖɛ xo. Un sɔ gɔ bo sɔ da mɔ
Torí gbàtà bá ti rí pàdúrà ẹ̀ lè kankan kan, wọ́n ti máa wò ọ́ pé ìwọ náà túra ẹ̀ sílẹ̀.
Yɛsu tun ɖewe ɖo te.
Ìwọ gan ló dera ẹ mọ́lẹ̀, èṣù kọ́.
Yɛsu wɛ bla ɖewe ɖo te.
Èṣù kàn fẹ́ tàn ọ́ jẹ ni.
Satani ja klɔ we ɖu wɛ.
Lórúkọ Jésù, eléyìí tó ti ṣe ní ọdún yìí, kò ní rí ṣe nú ayé ẹ lọ́dún tó ń bọ̀.
Eke ɖe ko bayi to xwe yi. Ami, e ma mɔ bayi to xwe ya.
Ohun tí a fi fún mi láti bá wa sọ̀rọ̀ lé lórí.
Nu e na mi na do ɖɔ xo de yi.
Ọ̀rọ̀ náà ta kókó díẹ̀ o.
Oxo lɔ e fiɛ vavo kpɛɖe.
Wọ́n ní ẹ̀mí tí ó ń sọ ní di olòṣì.
E ɖɔ gbigbɔ ke nɔ hɛn mɛ zun osinɔ.
Ọlọ́run yóò sì mú ẹ̀mí náà kúrò nínú ayé wa.
Ami, Mawu na sɔ ɖe gbigbɔ sɔn gbɛzan towe mɛ.
Oògùn owó ò sí.
Akwɛ bo ma tin.
Gbogbo ẹni bá fẹ́ lówó pátápátá,
Mɛ e jan ɖo kwɛ lɛ kpo,
iṣẹ́ ni ó ṣe.
Azɔn wɛ e na wa.
Mi ò mọ̀ bóyá ó yé wa.
Ma nyɔ ni e to ye we.
Kò sóògùn owó lẹ́niwẹ̀ẹ́ o.
Akwɛ bo ma tin to fi ɖe.
Gbogbo ẹni bá fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ lówó,
Mɛ e jan wa azɔn bo na ɖo kwɛ, E na tɛ do azɔn go wɛ.
yóò tẹra mọ́ṣẹ́. Amen.
Amen.
Kì í ṣèwọ tó wà lẹ́nu iṣẹ́.
E ma hiɛ mɛ tin to azɔn kɔn.
Aago 8 sí aago 4.
Gan 8 mɛ jɛ gan 4 mɛ.
Wọ́n wá ní àdúrà àwọn aláboyún wà láago 9:30.
Bɔ ye wa ɖɔ ɖɔ xoxonɔ lɛ sin oɖɛ tin to gan 9 da mɛ.
Gbogbo ọjọ́ ìsinmi la sì máa ń ṣe é.
Bɔ gbɔjɛzangbe lɛ kpo mi ka nɔ
Ọjọ́ 3 la máa ń lò.
Azan atɔn mi nɔ zan.
Láti Monday di Wednesday.
Sɔn lundi jɛ mercredi.
Àdúrà yẹn fẹ́ sọ ẹ́ dolòṣì ni o.
Oɖɛ towe jan hɛn we zun osinɔ wɛ.
Amen.
Amen.
Gbogbo nǹkan kọ́ la ń gbàdúrà fún.
E ma nu lɛ kpo wɛ e nɔ xo ɖɛ na.
Mi ò mọ̀ bóyá ó yé wa díẹ̀.
Ma nyɔ ni e ye mi kpɛɖe.
Ó ti ń di heresy díẹ̀díẹ̀ àbí?
E ko to.
Àánú ẹ ṣe mí, àdúrà ò lè gbà ẹ́.
Oɖɛ ma gan hwlɛn we.
Àfi kó o mú pinnu ẹ.
Adavo ni a ɖo gbe mima etɔn.
Amen.
Amen.
Àdúrà kọ́.
Oɖɛ e ma ɖɛ gba.
Gbogbo ẹ̀ kọ́ làdúrà.
E ma yin bi wɛ oɖɛ.
Ìpinnu ló kọ́kọ́ ṣáájú àdúrà.
Gbe mima wɛ nɔ jɛ nukɔn na ɖɛ.
Ìpinnu tọ́wọ́ ẹ ò bá ká.
Nyɛ ɖɔ gbe.
Ló sọ fún Ọlọ́run, Olúwa fọwọ́ mi ká.
Oklunɔ, gbe mima le ma alɔ ce ma kpe go, hɛn alɔ ce kpe go.
Olúwa, Olúwa.
Oklunɔ, Oklunɔ.
Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni tó bá wá mi wá, ẹ ní mi ò fẹ́ rẹ́nì kankan, mò ń gbàdúrà lọ. Wọ́n dẹ̀ fẹ́ gbéṣẹ́ fún ẹ.
Mɛɖe din mi wa, mi ɖɔ mɛ lɛ ɖɔ.
Mo dẹ̀ ló fẹ́ rẹ́nikẹ́ni.
Un to ɖɛ xo, amɔ be azɔn mɛ lɔ si wa ma nɔ.
Gbogbo nǹkan làdúrà wà fún, gbogbo nǹkan ni àkókò wà fún.
O nu susu wɛ ojlɛ tin na.
Àkókò àdúrà, àkókò àdúrà.
Ojlɛ oɖɛ tɔn, ojlɛ oɖɛ tɔn.
Àkókò àti mú pinnu ẹ, àkókò àti mú pinnu.
Ojlɛ na do hɛn gbe mima wa cicɛ mɛ.
Jẹ́ n lé kan sí ọ̀nù ìta fẹ́ ṣe.
Ɖike ma yi ɖokpo na we.
Ọlọ́run ní ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi.
Oklunɔ ɖɔ mi hɛn madawo lɛ kpo wa xɔ ce mɛ.
Oúnjẹ bá lè pọ̀ ní ilé mi.
Na nuɖuɖu ɖo su to xɔ ce mɛ.
Olúwa ṣàánú fún mi. Olúwa pèsè fún mi. Olúwa pèsè. Olúwa pèsè. Kò lè gbà.
E ma se kpɔn.
Tó gbọ́ dáadáa.
E biɔ to towe mɛ.
Àdúrà yẹn ò lè gbà.
Oɖɛ lɔ ma cɛ.
Ohun tó sọ fún ọ ni kó o lọ ṣe.
Nu e ɖɔ na we ni bayi.
Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi.
Madawo lɛ kpo wa goxɔ ce mɛ.
Oúnjẹ lè ṣe kí ni?
Na nuɖuɖu ni wa yi tɛ.
Wọ́n á lọ ń gbàdúrà bùkún.
Bɔ a to ɖɛ dona tɔn xo.
Ó kọ́kọ́ mú gbogbo ìdámẹ́wàá yẹn wá sílé ẹ̀ náà.
Ze madawo towe ni wa xɔ etɔn mɛ wɛ.
Lórí ìdámẹ́wàá tó o ṣègbọràn sí yẹn.
To madawo le a se to na Dona lɔ na hun do ji we.
Ẹ ní ìbùkún yẹn ó ti wá. Mi ò mọ̀ bóyá ó yé wa díẹ̀.
Ma nyɔ ni e ye mi kpɛɖe.
Ọ̀rọ̀ yẹn fẹ́ ta kókó àbí?
Xo lɔ ja fiɛ kpɛɖe.
Kò yé wa dáadáa.
E ma ye mi ganji.
Bó o ṣe wá lọ́dún yìí, ò ní wá bẹ́ẹ̀ lọ́dún tó ń bọ̀.
Amen. Le a wa do to xwe ya ma wa mɔ xwe ja.
Amen.
Amen.
Nígbà tí ìdámẹ́wàá yìí gan ó bẹ̀rẹ̀ gan-an.
Le madawo e sin oxo ka ja bɛ gan.
Má gbàgbé o, ẹ̀mí tó ń sọ ní di olòṣì.
Ma wɔn ji blo gbigbɔ e nɔ hɛn mɛ zun osinɔ.
Ẹ̀mí tó ń sọ ní di olòṣì.
Gbigbɔ e nɔ hɛn mɛ zun osinɔ.
Sàtánì kọ́ o.
E ma yin Satani.
Ẹ̀mí inú ni.
Gbigbɔ xomɛ tɔn wɛ.
Ẹ̀mí tó ń sọ ní di olòṣì yẹn gangan.
Gbigbɔ e nɔ hɛn mɛ zun osinɔ gan.
Bóyá ká kúkú pè lórúkọ míì pé ẹ̀mí àìgbọràn.
Bóyá mi ku ɖo yinkɔ ɖevo ɖɔ gbigbɔ toɖiɖi.
Ẹ̀mí àìṣe ìfẹ́ Ọlọ́run ní pípé.
Gbigbɔ e ma nɔ wa ojlo Mawu tɔn to kpikpe mɛ.
Ẹ̀mí tinú mi ni n ó ṣe.
Gbigbɔ xo ce mɛ tɔn wɛ na bayi.
Bí pásítọ̀ fún kó forí ẹ̀ lálẹ̀.
Nyɛ ɖɔ pasteur tɛ ɖɔ ka bo sin ta do kɔ mɛ.
Tí n ó ṣe ni n ó ṣe.
Eke nyɛ na bayi jɛn na bayi.
Kò sì níyọnu.
A ka ɖɔ ma mɔ.
Sórí pé Sàtánì kọ́ yẹn.
A vɛ ɖɔ Satani wɛ sin.
Amen.
Amen.
Nínú ìwé ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Fi e bɛ sɔn nɛ ɔ.
Ìwé Genesis orí 4.
Owe Genesis tɔn ta 4.
Nígbà tí ènìyàn ṣubú,
Hwenu gbɛtɔ jɛ ayi,
àwọn kan bẹ̀rẹ̀ láti máa dá ìdá.
Mɛɖe lɛ wlɛwu na do jɛ.
Ohun tí wọ́n ń dá nígbà náà,
Ye na do jɛ bibayi ɖiɖe bayi ɖo hwelɔnu.
Kì í ṣowó náà fi ń dá.
E ma yin akwɛ ye nɔ na.
Èrè oko náà fi ń dá.
Nu atin sin gle mɛ tɔn ye nɔ na.
Àwọn ni ọmọ tí a kọ́kọ́ bí àkọ́kọ́.
Ye lɛ wɛ yin ovi tintan ɖe ji tintan.
Genesis orí 4 ẹsẹ̀ 3. Bá ń wò sí ìkeje. Kí ló wí?
Etɛ wɛ ɖɔ?
Ẹhẹ́n. Ayin o.
Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá.
That's right.
Àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àti nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀. Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ? Èé sì ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì?
That's right.
Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ?
Ara kì yóò ha yá ọ.
Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ti ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa.
Ẹ̀ṣẹ̀ bá lí ẹnu ọ̀nà.
Ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí. Ìfẹ́ rẹ yóò máa fà sí. Ìwọ sì máa ṣe alákòóso rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ibi tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Fi e bɛ sɔn nɛ.
Ọlọ́run ṣáà fẹ́ kí nígbà tá a ti ṣubú yẹn.
Jiwheyɛwhe sa jlo to hwenu mi ko jɛ ayi.
Ọlọ́run fẹ́ kí nǹkan kan máa ti ọ̀dọ̀ wa náà wá.
Mawu jlo na nuɖe ni tɔn sɔn miɔsu de wa.
Ó fẹ́ káwa náà máa contribute quota wa.
E jlo ɖɔ miɔsu mi ni do gan bo hlɔn hu.
Kò fẹ́ kó jẹ́ bámúbámú ni mo yó.
E ma yin ɖɔ ɖɔ le ni
Èmi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan.
Mawu jlo mɛ ɖokpo ni do gan.
Ohun tó sì dáa lọ́lọ́run fẹ́ ká mú wá.
Nu e ka sɔ nyɔ wɛ Mawu jlo mi ni ze wa.
Ọlọ́run ò tiẹ̀ fẹ́ béèrè ìdámẹ́wàá lọ́wọ́ wa tẹ́lẹ̀.
Nyi ɖɔ Mawu ma tɛ ja kan madawo biɔ mi.
Nínú ohun tí ó ń wọlé fún wa yẹn lọ́lọ́run ti fẹ́ ká máa mú èyí tó dáa wá fóun.
Le jɛ asi we lɔ mɛ Mawu jlo ni yi le nyɔ wa mi.
Ṣùgbọ́n ńgbà tọ́lọ́run wá rí i pé.
Ɔ le Mawu wa mɔ ɖɔ.
Kò dàbó yóò yí àwọn yìí o.
E ɖi ɖɔ ma jɛ mɛ ye lɛ.
Ó dàbá hun ó wà nù wọn.
E ta e ɖi ɖɔ tasinyɛn tin ye mɛ.
Kéèyàn wá mú ẹ̀bù iṣu.
Bɔ ye wa yi nunina tevi tɔn.
Ó ní kí ló ń bọ́lọ́run rò ni. Bàbá ibà kú sún náà náà ni. Èwo ni ká máa sun iṣu tó dáa ná?
Na mi na yi tevi.
Ó bá àwọn etí ọ̀dà tí ọ̀dà ẹ̀jẹ̀ ń kojọ jẹ́ wọ́n kúkú sún ná náà ni. Ló bá fi náà sún.
Na mi na ka yi ehe nyɔ na Mawu lo, mi gbɔ mi yi gbigble nɛ.
Ọlọ́run wá rí i pé tá a bá ní káwọn ẹ̀ máa mú wá gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn wọn, ìfẹ́ ọkàn wọn ò dáa.
Nyɛ ɖɔ ye ni wa kɛɖi ojlo ayixa yetɔn tɔn, ojlo ayixa yetɔn tɔn ma nyɔ.
Amen.
Amen.
Ìfẹ́ ọkàn wọn ò dáa.
Wanyi ayixa yetɔn tɔn ma nyɔ.
Kọlọ́run tó pàṣẹ ìdá mẹ́wàá.
Jiwheyɛwhe le ɖegbe madawo tɔn.
Tó máa wo Abrahamu náà o nínú ìwé Genesis orí 14.
To Abraham kpɔn to owe Genesis tɔn ta etɔn.
Ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 20 la fẹ́ kà. Abrahamu pàápàá san ìdá mẹ́wàá fún Melikisedeki.
Abraham lɔsu kpakpa na madawo.
Ṣùgbọ́n ìdá mẹ́wàá tí Abrahamu san yẹn.
Amɔ madawo le Abraham na enɛ.
Ìdá mẹ́wàá láti inú ìfẹ́ inú Abrahamu ni.
Madawo sɔn ayixa etɔn mɛ.
A ò tí ì pàṣẹ ìdá mẹ́wàá fún ẹnikẹ́ni nígbà náà.
Ye ma ɖegbe madawo tɔn na mɛɖekpe to hwelɔnu.
Ó kàn wu Abrahamu pé gbogbo ìkógun tí Ọlọ́run pèsè yìí, jẹ́ kí n fún àlùfáà nínú ẹ̀.
E jlo Abraham ɖɔ nu e Mawu na mi ehe mi na mɛɖe Mawu.
Ta ló bá wa rí kà?
Ọba Sálẹ́mù sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá. Òun á sì máa ṣe àlùfáà Ọlọ́run Ọ̀gá Ògo.
That's right.
Ó sì súre fún un. Ó sì wí pé, ìbùkún ni fún Abraham tí Ọlọ́run Ọ̀gá Ògo.
That's right.
Ẹni tí ó ní ọ̀run òun ayé. Olùbùkún sì ni Ọlọ́run Ọ̀gá Ògo.
That's right.
Tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Ó sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un.
Ó dá ìdámẹ́wàá ohun gbogbo fún.
E na madawo nuɖekpo tɔn nɛ.
Ìdámẹ́wàá àtinú ọkàn wá.
Madawo e tɔn sɔn ayixa mɛ wa.
Ọlọ́run ò tí ì pàṣẹ ìdámẹ́wàá.
Mawu ma ko ɖegbe madawo tɔn.
Ohun mẹ́ta péré la fẹ́ sọ lórí ìdámẹ́wàá o.
Nu atɔn mi ja ɖɔ madawo lɔ ji.
Mo kàn fẹ́ sọ ìtàn bó ṣe ń bẹ̀rẹ̀ ní o.
N ja ɖɔ tan le ɖo bɛ tɔn wɛ.
Ká tó wá sọ ohun mẹ́ta.
Hwɛco mi ɖɔ nu atɔn.
Tí ìdámẹ́wàá yẹn dúró fún.
Nu e madawo nɔte na.
Tí ò fi ní jẹ́ ìdákúdàá.
Bɔ e ma do na yin nugbigble nina.
Praise the Lord.
Hallelujah.
Jákọ́bù pàápàá.
Jacob lɔsu.
Ṣé ẹ mọ̀ pé ajínilẹ́sẹ̀ ni?
Mi nyɔ ɖɔ afɔɖunamɛtɔ wɛ.
Lórúkọ Jésù, ò ní ya ajínilẹ́sẹ̀.
Àmín.
Òun náà dá ìdá mẹ́wàá.
Ewɔsu na mada 10.
Gẹ́gẹ́ bí ìpinnu májẹ̀mú.
Kɛɖɛ ɖi gbemima alɛnuxo tɔn.
Àwọn obìnrin kan lábúlé wa nígbà kan.
Mɛɖe lɛ tin to.
Olúwa, tó bá sọmọ fún mi.
Oklunɔ, nyi ɖɔ a na mi vi.
Màá wá fi dúpẹ́.
Na yi dukpɛ.
Olúwa, tó bá sọmọ fún mi.
Oklunɔ, nyi ɖɔ a na mi vi.
Màá mú nǹkan yìí wá dúpẹ́.
Na yi nu ehe wa dukpɛ.
Olúwa, bó bá ṣe léyìí fún mi.
Oklunɔ, nyi ɖɔ a bayi ehe na mi.
Màá wá fi léyìí dúpẹ́.
Na yi ehe wa dukpɛ.
Jákọ́bù náà.
Jacob lɔsu.
Olúwa, tó bá jẹ́ ń borí Ísọ̀.
Oklunɔ, nyi ɖɔ a ɖike bɔ n ɖu to Isɔ ji.
Mi náà màá mú ìdá mẹ́wàá.
Nyɛsu na yi mada 10 wa.
Amen.
Amen.
Ẹ sì mọ̀ pé ajínilẹ́sẹ̀ ni.
Be ma nyɔ ɖɔ afɔɖunamɛtɔ wɛ.
Gbogbo ìwà búburú tí ẹnikẹ́ni bá ti wù.
Walɔ nylankan le mɛɖekpekpe zan.
Nígbà tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Hwenu e a yi gbe nylando towe tɔn.
Ó jìyà rẹ̀ o.
A jiya etɔn.
Ò bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
A gan biɔ ma a gan Se mi ganji.
Gbọ́ mi dáadáa o. Ó jìyà èyí tó ti ṣe.
Ehe a ko bayi wa yi lɔ, a ɖu ya etɔn.
Amen.
Amen.
Mi tiẹ̀ mọ̀ pé man of God náà gbọ́ nípa ẹ̀ díẹ̀.
Ma tɛ nyɔ mɛɖe Mawu tɔn su nyɔ gbɔn dali tɔn.
Girlfriend mẹ́sàn-án lèmi ní. Monday to Friday báyìí, ẹyọ kọ̀ọ̀kan ló máa wá.
Lundi lo yi
vendredi. Ó bá wá di Saturday, àwọn méjì ni ó wá.
Nyi wa jɛ samedi, mɛ awe
Ìkan gbọ́dọ̀ sùn di Sunday kẹ́ni míì tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Mɛɖe na damlɔn jɛ
Abájọ tí mo ṣe ní wàhálà púpọ̀.
E fa jɔ n ɖo tukla susu.
Abájọ tí mo ṣe ní wàhálà púpọ̀.
E fa jɔ n ɖo tukla susu.
So wá rí méjì tí ó wá ní Sunday yẹn.
A mɔ mɛ awe ɖe ma wa sɛgbe nɛ.
Ọmọ alàgbà, kò kan dandan kán rí wa ní ṣọ́ọ̀ṣì.
Mɛxo aguntɔ
A sì mọ bí bàbá wa máa jókòó síbi orí pẹpẹ báyìí.
Bɔ e nɔ sinai do aga le.
A wá dúró láàárín ọ̀nà.
Bo na nɔte ɖo xɔdonu.
Ó ṣàfi rí mi pé mo wá.
Ni sa mɔ ɖɔ n wa.
Sórí bó ṣe rí mi yẹn.
A mɔ le mɔ mi.
Mo ṣẹ̀ṣẹ̀ ń délé ìjọsìn ní o.
Wa cɔci mɛ.
Ó ti kù bí ìṣẹ́jú 15 tí wọ́n sórí ọ̀fẹ́.
E kpo cɛju 5.
Àwa yọjú sí bàbá mi, ó ní yes, eléyìí wá.
Eyɔsu wa ga.
Eléyìí wá.
Eyɔsu wa ga.
Kíní kan lọ́lọ́run ní.
Nu ɖokpo Mawu ɖo.
Kì í tó lódì o.
Etɛ ɖo.
No. Sórí tọ́lọ́run bá rí i pé o lè mọ òótọ́.
Mawu nyɔ ɖɔ a nyɔ nugbo.
Kò ní fi hàn ọ́.
E ma do yɛ we.
Tó bá rí i pé o lè wùrídìí òótọ́.
Nyi ɖɔ e jlo a nyɔ E ma na we.
Kò ní ya wòlíì fún ọ. Fúnra ẹ ló wà.
Yɛlɔsu wɛ na wa.
Ìgbà yẹn, ilé ti tàárọ̀ ni mo sìn lọ yẹn, àárọ̀ ọjọ́ Sunday.
Sɛgbe zanmɛ tɔn.
Tá a bá ti wá jáde, kò sì sí handset bí eléyìí. Èkejì náà túmọ̀ pé bí aago bíi 2, 3, 4 á ti jáde ṣọ́ọ̀ṣì.
Gan 1, gan 2, gan 3, gan 4 mi a sɔn.
Kẹ́ ẹ sì mọ̀ pé ṣọ́ọ̀ṣì wa, àwa ṣọ́ọ̀ṣì tó mọ́ wọṣọ tó mọ́ ni wá.
Mi nyɔ agun ɖe nɔ do avɔ le.
Àwa mímọ́.
Mi lɛ mɛ wiwe lɛ.
Kì í ṣàwọn kóòtù dúdú o.
E ma mi lɛ veste Mi lɛ wiwe
Àwa mímọ́. Àwa tí orúkọ ìjọ tiwa. Ẹ kàn lórúkọ ìjọ ò sínú Bíbélì ni. Orúkọ ìjọ tiwa ń bẹ ńbẹ̀ ńgbà náà.
Nyikɔ agun mitɔn tɔn tin to finɛ ɖ'ayi.
Torí wọ́n tí ò ń ṣe, mo kàn fẹ́ kó lè mọ̀ dáadáa ni o.
Yɛ le ma to we bayi, n jlo ni mɔ do
Ìwọ tó sì ń ṣàgbèrè àbí panṣágà.
Yɛ mɛ to galɔgbɛ kpa.
Ó jẹ olòṣì ìyà.
A ɖu ya tawun.
Olòṣì ìyà tó nípọn.
Oya sinsinyɛn ɖo huhlɔn.
Ọlọ́run fún mi láyè dáadáa ni bá sọ ohun tójú mi rí.
Nyi ɖɔ Mawu na mi jɔ mi tawun lɛ.
Sífílìsì ni àbí gonorrhea, àwa mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mi lɛ nyɔ awutu ɖe mɔ lɛ.
Ó di bárakú.
E ko hɛn gbɛtɔ suku.
Bóyá kinní kan fẹ́ ní kọ́ àbí kí náà ń pe orúkọ yẹn ní mi mọ̀.
Ye ylɔ ɖi lɛ sin nyikɔ.
Ọmọ alàgbà.
Ovi alagba tɔn.
Ìwọ rí pásítọ̀ kan tó jẹ́ saint ni?
Yɛ ɖo pasteur ɖe.
Daddy sir, ẹ má bínú o.
Baba ma.
Ńgbà Ọlọ́run pè yín, saint ni yín ni sà. Kò sí saint. Yóò kàn ṣàánú wa náà ni.
Le Mawu nɔ walɛbɛ na mi ɖo nɛ.
Nínú àwọn ènìyàn wọ̀nyí.
To gbɛtɔ ye lɛ mɛ.
Jíjẹ mú bàbá yìí.
Mi ɖike ma yi mɛ ye.
Bọ̀dá yìí náà máa bọ̀.
Eyɔsu wa.
Bọ̀dá dúdú táyì wọ náà máa bọ̀.
Mɛ fiɔsu ni wa.
Ẹ̀yin àǹtí, mo like ẹ̀yin náà o.
Mi ɔsu yi wanna mi wa.
Thank God for Noah.
Mawu bayi na Noa.
Àṣé bàbá máa ń mu ògógóró díẹ̀díẹ̀.
Ace dawe nɔ nu soɖabi kpɛkpɛ.
Àwọn tọ́lọ́run sì rí ńgbà náà nù o.
Mɛ Mawu ɖo to hwelɔnu nɛ.
Sẹ́nu ẹ̀ ló wá gbà pé ọ̀dà bí ń tí mu ògógóró. Ẹnu ẹ̀ ò gbà.
Be onu etɔn gan ɖɔ ɖɔ be.
Ọlọ́run ló lè sọ pé ètò mú yí ọ̀dà.
Oklunɔ wɛ ɖɔ le nu e ma
Ńgbà Ọlọ́run sì ti ló dá ìwọ ń tiẹ̀. Ṣùgbọ́n tí a bá sọ, torí àwa tó sì ń wurú wà yẹn.
Nyi ɖɔ mi ma ɖɔ na mi wu e to walɔ mɔnkɔtɔn zan lɛ.
Kó lè mọ̀ kó ní ìjìyà nú o.
A ma gan bayi gan
Ìjìyà wà nú àgbèrè o.
A ɖu ya jan wɛ.
A rí pásítọ̀ gan tó ń ṣàgbèrè.
Mi mɔ pasteur to galɔ.
Ó níyàwó ńlé náà, ó sì ń ṣàgbèrè.
E ɖo asi xɔ mɛ bo sɔ to galɔ.
Àwọn ọmọ ìjọ bí ọmọ usher, bí ọmọ akọrin díẹ̀díẹ̀, pásítọ̀ ń bẹ̀ wọ́n wò.
Agunvi lɛ tin bo hanjigbɛ, pasteur nɔ dlan ye kpɔn ɖokpo.
Yóò bá ń wájú.
Ye nɔ tin Ɖe lɛ gbɛ alɔ ce mɛ.
nukɔn. Ìkan sì wà lọ́wọ́ mi báyìí. A ò tí ì mọ ohun tá a ṣe sí.
Ma nyɔ le mi na bayi ɖo.
Olúwa ṣàánú, ìyàwó ẹ̀ complain, mo ní àdúrà la máa gbà, ìyá.
Oklunɔ ɖɔ walɔ bɛ nɛ mɛ.
Àdúrà la máa gbà.
Asi ɖɔ
ɖɛ mi na xo. Kò sí tá a lè ṣe ju ká máa gbàdúrà fún man of God.
Hwelɛkponu mi na xo ɖɛ na
pasteur. Àbí man of the devil là á pè. Ẹni ìjà ò sì bá ní pera ẹ̀ lọ́kùnrin o. Àdúrà là á gbà fún o.
Mɛ e ma sɔgbe ɖɛ ye nɔ xo lɛ.
Torí ìjọ yẹn náà fẹ́ tó lé o.
Bɔ agun lɔ sin ota nyi ɖe.
Àdúrà là á máa gbà fún.
Oɖɛ mi na xo lɛ.
Àbó sọ fún G.O. kó kúrò lórí àga ìwàásù torí pé ẹ́?
Kabi Kabi
ìwọ ni ó sọ fún. wọ́n pọ̀ dáadáa ní Kwara, kí náà ń kó wọn sí. Yóò sọ fún wọn pé ńgbà tí mo ń fi pension mi tí mo fi ń kọ́ ògiri wọn, níbo ni wọ́n wà ńgbà yẹn? No, where are you? No, where are you? N tó lè ṣe fún náà ni kó máa gbàdúrà fún.
Nu e na bayi nɛ hugan ɖɔ a ni xo ɖɛ nɛ.
Tọ́lọ́run bá nílò, yóò yí padà.
Oklunɔ na ɖiɔ ɛ.
Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá kú sínú ẹ̀ṣẹ̀,
Amɛ ɖe ku do ylando mɛ.
kò ní controversy, ọ̀run àpáàdì ẹ̀ dúró.
E ma ɖo tinmɛ ɖe, lɔnzo mɛ wɛ.
Àdúrà ọjọ́ mélòó ni mo láwọn kan máa ń gbà, bọ́jọ́ ọjọ́ 7 àbọ́jọ́ 8?
Oɖɛ azan nɛmu tɔn ɖɔ mɛ lɛ nɔ xo.
A gbàdúrà fún.
Mi na xo ɖɛ na.
Ọlọ́run dẹlẹ̀ fún bàbá tó fi yàn sóògùn owó. Ọlọ́run ò lè dẹ nǹkan kan fún. Ọlọ́run jẹ́ kílẹ̀ tó gbóná mọ́ ni.
Etɛ ye na ɖɛ nɛ?
Àdúrà ò bókùú.
Oɖɛ.
Ìdá mẹ́wàá gan ò lè sọ pé tí o bá kú sínú ẹ̀ṣẹ̀, ó dọ́run o.
Madawo su ma ɖɔ nyɛ na ku do A jɛ lɔn.
Ìdá mẹ́wàá ò lè gbà ọ́ o.
Madawo ma sigan hwlɛn we.
Ṣùgbọ́n ìdá mẹ́wàá lè ràn ọ́ lọ́wọ́ níbí kó o mọ́ tòṣì kú.
Amɔ madawo sigan gɔ alɔ na we.
Kó o mọ́ kú sínú òṣì.
Bɔ ma ku do oshi mɛ.
Kó o mọ́ kú sínú àìní.
Ma ku do matindo.
Kó o mọ́ kú sínú àìríjẹ.
Bɔ ma ku do maɖu.
Kó o mọ́ kú sínú àìrímu.
Bɔ ma ku do
Kí wọn náà bẹ́gbẹ́ dọ́gba. Ó tán.
Nyɛ ɖɔ yɛsu gbɛ sigan basi vɔ.
Ìdá mẹ́wàá sì lè ràn ọ́ lọ́wọ́ láti lọ ọ̀run àpáàdì.
Madawo sigan gɔ alɔ na we bɔ a biɔ lɔnzo mɛ.
Bẹ́ẹ̀ni.
Mɔ wɛ.
Àbí ẹ rí bọ̀dá Jọ́ọ̀nù?
Ma mɔ Jɔnu a?
Mo tiẹ̀ ti gbàgbé ní tó ṣe. Ó sì ti bẹ̀rẹ̀ dáadáa o.
E bɛ ganji mɔ.
Àfìgbódé tó ní wọ́n ní kó mú èékánná wá.
Adabole.
Ó sì ní ìyàwó náà ti gbà pé òun gé èékánná fún káwọn sáà rí jẹ.
Bɔ asi ɖɔ a ni sa yi na mi lɛ mɔ nuɖe ɖu.
Sórí pé àìdádàá mẹ́wàá ti rán lọ́run àpáàdì.
Amɔ madawo ma na e sigan hɛn gbɛtɔ biɔ lɔnzo mɛ.
Àìdádàá mẹ́wàá máa rán yàn lọ́run àpáàdì.
Ma na madawo na ze.
Ṣùgbọ́n òun gangan gẹ́gẹ́ bíi kókó.
Amɔ wɔsu gangan yi.
Bó o bá dádàá mẹ́wàá, tó o bá ti fara mọ́ òṣì, ó ní ìyọnu.
Nyi ɖɔ ma na madawo. Bɔ a do to do oshi go. A ma ɖo tinmɛ.
Ta ló fara mọ́ òṣì kó nawọ́ sókè kí n wò ó?
Mɛ ziɔn oshi ni ze alɔ do aga n kpɔn.
Kò wá.
E ma wa.
Ṣé gbogbo wa tá a wà níbí la ń dádàá mẹ́wàá ní ilé ìjọsìn wa?
Be mɛ tin to fi lɛ kpo wɛ nɔ na madawo to agun mitɔn mɛ ya?
Béèrè ni o.
Kanbiɔ.
Èyí o. Gbogbo wa náà ni.
Be mɛ kpo ya.
Ayé wa ti dáa, my friend.
Ayajɛ mitɔn ko gɔfla.
Èmi ló dẹ̀ lè tán o. O lè tẹni tó níṣẹ́.
Nyɛ wɛ a sigan klɔ, ma gan klɔ mɛ ɖo azɔn.
Yóò dára fún wa.
E na nyɔ na mi.
Jákọ́bù náà dádàá mẹ́wàá gẹ́gẹ́ bí ìpinnu májẹ̀mú.
Jacob lɔsu na madawo kɛ ɖi
Àwọn obìnrin máa ń ṣe ìpinnu yẹn púpọ̀.
Amɔ e ma bayi alɛ nu lɔ susu.
Olúwa, bó bá ṣe báyìí fún mi, èmi náà máa ṣe báyìí.
Oklunɔ, nyi a bayi le mi. Nyɛ su na bayi le.
Wọ́n máa ń dádàá mẹ́wàá ẹ̀.
A na na madawo etɔn.
Kì í tí ì ṣe ohun tọ́lọ́run pàṣẹ nìyẹn o.
E ma ka sɔ yin nu e Mawu ɖegbe tɔn nɛ.
Nígbà tó wá yá tọ́lọ́run sample oríṣiríṣi ìdá mẹ́wàá.
Hwenu e wa ya.
Oríṣiríṣi ìdá mẹ́wàá lọ́lọ́run sample.
Madawo wunmɛ Mawu wa ɖo yɛ go.
Amen.
Amen.
Ok. Ọlọ́run wá wò ó pé
Mawu wa kpɔn ɖɔ.
ó dàbí standard àwọn èèyàn wọ̀nyí
E ɖɔ mɛ he lɛ nkɔtɔn.
kò kún tó.
Ye ma gɔ kpo.
Jẹ́ kí n kúkú sọ fún wọn ohun tí mò ń fẹ́.
Gbɔ ma ɖɔ na ye nu e n jlo.
Amen.
Amen.
Ọlọ́run wá pàṣẹ ìdá mẹ́wàá.
Mawu wa ɖegbe madawo tɔn.
Ó wá kúkú pàṣẹ.
E wa ɖegbe.
Ìdá mẹ́wàá ni kẹ́ ẹ máa dá wá sí ilé mi.
Madawo wɛ mi ni nɔ hɛn wa goxɔ ce mɛ.
Praise the Lord.
Alléluia.
Àwọn wo ló lè dá ìdá mẹ́wàá gan?
Mɛnu wɛ sigan na madawo?
Ìgbà wo la lè dá ìdá mẹ́wàá gan?
Azan tɛ ji mi na madawo le?
Tí ìdá mẹ́wàá ó bá jẹ́ ìdá mẹ́wàá tí kò ní jẹ́ ìdákúdàá.
Nyɛ madawo ma yin madawo bo ma yin nu nylankan
Níbo la lè dá ìdá mẹ́wàá sí?
Mɛnu wɛ mi na na madawo na?
Praise the Lord.
Alléluia.
Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ tí nǹkan ń tẹ̀ lọ́wọ́.
Mɛ e to azɔn wa bɔ nu alɔ etɔn mɛ jɛ.
Ìṣí kìíní ẹni tó lè dá ìdá mẹ́wàá nìyẹn.
Mɛ mɔnkɔtɔn wɛ yin mɛ na na madawo.
Gbogbo ẹni tí a bá fún ní ẹ̀bùn.
Mɛ e nɔ na nuna.
Bóyá òkè o.
Boya e su.
Bùrọ̀ kan lọ, ó kàn rí i pé, ah, daddy, Ọlọ́run fi sí mi lọ́kàn pé kí n fún yín ní 1 million yìí. Sọ mọ̀ pé ó yàtọ̀ sí Ọlọ́run sọ pé kí n fún yín ní ìdá mẹ́wàá.
Mɛɖe sigan ɖɔ pasteur, mɛ Mawu ɖɔ na ze 1 million he na we, e gbɔnvo ɖɔ n ze madawo wa na we.
Uncle mi wá láti ìlú òyìnbó.
Tawɛ ce wa sɔn yovotomɛ.
Ó fún mi lẹ́bùn pé ó káre, mo gbọ́ pé ó ṣe dáadáa ní class ní last term. Ok, ń gba $50.
Tawɛ ce wa sɔn yovotomɛ ɖɔ n se ɖɔ a bayi ganji to wuyɔ mɛ.
Ó dá ìdá mẹ́wàá $50 yẹn.
E yi 50 000 yi.
Ìdá mẹ́wàá eléyìí tí ò bá ti wá rántí dá.
Madawo lɔ ya ma flin bo wa na.
Nínú ìwé Lẹ́fítíkù, Ọlọ́run ní kó o fi ìdá márùn-ún mìíràn kún un.
To owe Levitiki tɔn mɛ Mawu ɖɔ ɖɔ a ni ze levo do yi.
Mi ò mọ̀ bóyá ó yé wa.
Mada atɔn levo do yi ma ye we ya.
So ká ní lóṣù yìí báyìí ò bá dá ìdá mẹ́wàá.
Nyɛ ɖɔ ma yi gbɔn le ma na madawo.
Ó fi ìdá márùn-ún kún.
E yi mada atɔn do yi.
Yóò wá jẹ́ ìdá 15.
Bɔ e wa yin mado 15.
Tó o bá wá ń jẹ gbèsè yẹn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bɔ e wa to axɔ ɖu sɔ yi.
Bóyá bí ọdún yìí, ká sọ pé bí ìdá mẹ́wàá oṣù 2 ló dá.
Boya to xwe he mɛ madawo sun awe ya na.
O wá dá oṣù tó kù.
A ma na sun ɖe kpo lɛ ɖe.
Sórí oṣù kọ̀ọ̀kan tí o jẹ yẹn.
Sun ɖokpo ɖokpo lɛ a ɖu enɛ lɛ.
O gba loan ni o.
A yi togbe.
Ó fi ìdá márùn-ún márùn-ún kún un.
A yi mada atɔn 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 do yi.
Ó wá dá.
Bo na wa su.
Ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ mú ìfẹ́ Ọlọ́run ṣẹ.
Enɛ wɛ hɛn wanyi Oklunɔ tɔn cɛ.
Àti májẹ̀mú rẹ̀.
Kpodo alɛ ɖe tɔn kpo.
Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí Ọlọ́run ń wò ọ́ sí ni pé.
San enɛ nu e Mawu to kpɔn na wɛ ɖɔ.
Olè mìíràn túre ló ń yìn mí.
Ajotɔ ɖevo sɔ li.
Ó ra mama ma ṣe kékeré bòtò.
Gbe nkɔnkɔ do le ni.
Ó ra mama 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 mama.
Nuɖe ɖɔ ni e ni.
Ó ra bàbá bàbá bàbá.
Enɛ mɔ kan xɔ gali.
Kò kún Ọlọ́run lójú. In fact, kò kún Sàtánì gan lójú.
Ɖɔ e ma yin nuɖe to nukun.
Yóò ti máa wo pé ẹ ta ni?
Mɛnu ka lɛ?
Ẹlẹ́ṣẹ̀ ní èrè.
Ayi nylandonɔ ye.
Ẹlẹ́ṣẹ̀ ní èrè.
Nylandonɔ ɖo ale.
Sọ sáà gbọ́n tí mo sọ.
Bẹ́ẹ̀ ni sẹ́.
Ẹlẹ́ akànmú cheap cheap ń tiẹ̀ ní.
Ehe na ɖɔ yi ka bo ku wɛ.
Tó o bá ti kọ̀ tó o dá ìdá mẹ́wàá, ohun tó ń sọ ni pé, Baba God, ẹ gbẹ́nu yín sọ̀hún lọ́rọ̀ mi o.
Nyi ɖɔ e nɔ jasi we bɔ a ma na madawo, Jiwheyɛwhe bɔ nu towe do.
Ẹ ṣe lè kàn nípa fún mi kí n máa dá ìdá mẹ́wàá.
Acɛ wɛ kpa na mi ɖɔ na na madawo.
Mo gba gbogbo ohun tẹ́ wí.
Baba nu mi ɖɔ lɛ kpo.
Òfin yín yẹn mo kọ̀ ọ́.
Osɛn mitɔn n gbɛ.
Mi ní tẹ̀lé.
Wɛ mi wo do.
Ẹ̀yin náà fọ́ mú bùkún yín.
Mi lɔsu mi hɛn donɔ mitɔn.
Gbogbo ohun tẹ́ ń tí ò dá ìdá mẹ́wàá ń sọ nìyẹn.
Mɛ e mɔ na madawo lɛ nu e to ɖiɖɔ nɛ.
Tó bá ti wá rin irú ìrìn àjò yẹn.
Nyi ɖɔ a wa to yi to gbejizɔnlin nɛ ji.
O ti ní wàhálà o.
A ɖo tukla.
Ṣùgbọ́n ó mọ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ní wàhálà púpọ̀ ṣe.
Amɔ ma na mada Mawuzɔnwatɔ lɛ tukla jɛ susu blo.
Ó mọ̀ fún wọn ní wàhálà púpọ̀ ṣe.
Ma na ye tukla jɛ susu blo.
Ìwé Lẹ́fítíkù 27, kó má dàbí àkọ́sórí.
Lévitique 27.
Verse 31. Bá yí yẹn ókè dáadáa. 27:31. Bí ó bá ṣe pé ènìyàn. Kún un. Sọ ti gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè ìdá mẹ́wàá. Ah, ẹ jẹ gbèsè o.
A ɖu axɔ.
Ẹ jẹ gbèsè gan.
Mi ɖu axɔ tawun.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ wà.
Amɔ jɔmiɔn tin.
Ẹ lè wá bá ìránṣẹ́ Ọlọ́run.
Mi gan kplɔ Mawuzɔnwatɔ.
Ẹ sà, ẹlẹ́ṣẹ̀ ni mí.
Mɛɖe Mawu tɔn nylandonɔ Un ko wa do Mawu.
yin mi. Mo ti ṣẹ̀ sí Ọlọ́run. Mo ti ré òfin rẹ̀ kọjá.
Un ko gba sɛn
tɔn. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi. Ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
E yi gbe nylando tɔn.
Tọ́, ohun tí ìránṣẹ́ Ọlọ́run bá ti wá wí, òun lọ́lọ́run wí.
Mawuzɔnwatɔ wa xo ɖɛ nɛ.
Amen.
Amen.
Ṣùgbọ́n sọ mọ̀ pé láìsí ìjìyà, láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà ò sí o.
Amɔ sans nylando yayi ma tin.
Dandan ni kó o dá, dandan lówó orí.
Dandan wɛ ɖɔ a ni jiya lɔ.
Túláàsì láṣọ ìbora. Gbogbo ẹ̀kọ́ làdúrà. Wọ́n bá rí ọ nísìnyí, wọ́n ti máa kà á fún ọ. Ọdún kàndógún rẹ ni ní Back to the Bible Church. Àrómi ara rẹ jẹ́. Tó ládùúrà ò gbà ní. Ń bi ọ léèrè ni o.
Un kanbiɔ we.
Àbí nílé ìjọsìn ibi tó ti wá yẹn, tó ti wá bí yẹn.
Agun le mɛ a tɔn sɔn bo do wa fi.
Ohun tó yàtọ̀ níbí.
Nu e gbɔnvo to fi.
Tí ìfẹ́ Ọlọ́run fi lè ṣẹ nínú ayé ẹ.
Bɔ wanyi Oklunɔ tɔn ojlo
Òun ni kó pa òfin rẹ̀ mọ́ nìkan. Bó bá jẹ́ bí o ti ń pa mọ́ nílé ìjọsìn yín.
Nyi ɖɔ le a nɔ sisɛ ɖo to dɔn wɛ.
Náà ló kàn wá convention ọjọ́ 5.
Wa convention do Mɔ.
O tún ṣe bẹ́ẹ̀ lọ náà.
Bɔ a sɔ bayi ɖo mɔ ɖo yi.
Bó di next year bó ṣe wá náà nìyẹn.
A ye sɔ kan xwe ja mɔ a sɔ wa ɖo nɛ.
Àfi kó o pa òfin rẹ̀ mọ́.
Adavo na ni wla osɛn tɔn.
Pa òfin rẹ̀ mọ́ ni o.
Wla osɛn tɔn.
Sórí bàbá yẹn gentle.
Na dawe nɛ e nɔ na bɔ.
Bàbá God nice.
Dawe ɖaxo yi.
Ó ti lóun ó ṣàánú fẹ́ni tóun ó ṣàánú fún.
E ɖɔ mi wa lɛblanu mɛ lɛblanu jɛ.
Nínú gbogbo ẹni tí ó ṣàánú fún.
To mɛ ya wa lɛblanu lɛ mɛ.
Lórúkọ Jésù yóò kà wá mọ́ wọn.
Amen. E na xia mi do mɛ.
Ẹni tí ò bá dá ìdá mẹ́wàá, inú Ọlọ́run ò dùn sí o.
Mɛ mɔ na madawo, xomɛ Mawu tɔn ma hun de go.
Amen.
Amen.
Inú Ọlọ́run ò dùn sí o.
Xomɛ Mawu tɔn ma hun de go.
Ẹni tí ò dá ìdá mẹ́wàá.
Mɛ mɔ na madawo.
Inú Ọlọ́run ò dùn sí.
Xomɛ Mawu tɔn ma hun de go.
Torí àdúrà rẹ̀ náà ò lè gbà.
Na oɖɛ etɔn ma xo.
Yóò kàn dọ́run bíi Lásárù olójújú ni.
E na ka jɛ olɔn zomɛ taɖi.
Àwọn èèyàn kàn kú ti Lásárù ni o.
Lazalu.
Ọlọ́run ò kì í tó lódì o. Lásárù ló mọ ohun tó sòun tóun ò fi ní.
Lazalu wɛ nyɔ nu e zɔn bɔ e ma do ɖo.
Kò sẹ́ni tọ́lọ́run dá tó ní kó má ní.
Mɛɖe ma tin Mawu da bo ɖɔ ma tindo.
Business tí mò ń ṣe, mi ò fi 1 naira bẹ̀rẹ̀ o.
Ajɔ le nɔ wa ma bɛ sɔn.
Owó mi ò sí ńbẹ̀. Owó mi ò bẹ̀rẹ̀.
Akwɛ ce ma bɛ.
Ṣùgbọ́n Ọlọ́run ti so ṣètò ẹ̀ pé.
Shigba Mawu ko bayi tito etɔn ɖɔ.
Nígbà náà.
To hwelɔnu.
Lọ gba pépà lọ́wọ́ ẹni.
Yi wema to mɛ si.
Kó lọ ọ̀dọ̀ ẹnì kejì kó bọ̀ tẹ̀. Màá ní yes sir. Wá kó lọ bí kó lọ tà, lọ tà ńbí, lọ tà ńbí, lọ tà ńbí, kó wá padà wá sanwó fẹ́ni.
Bo wa sú kwɛ Le nyɛ nɔ bayi ɖo nɛ.
mɛ. Bó bá ṣe ṣe nìyẹn o. Gbogbo àwa tá a jọ kúrò ní ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú.
Mɛ e tɔn sɔn baba Jɛbu glɔ lɛ.
Mi ò sọ pé mo ń ta tẹ́tẹ́ o.
Ma ɖɔ nɔ xo
sipari. Ìjẹ̀bú náà lọ̀gá wa.
Wɛ nyi ogan mitɔn.
Ọ̀gá tó ní Lantern Quantitative and Verbal yẹn, Ìjẹ̀bú ni.
Jɛbu wɛ.
Ó ti kú báyìí.
E ku.
Ọ̀gá wa nice gan.
Ogan mitɔn.
Kódà ó gboyè nínú iṣẹ́ awo. Ó ní ọ̀pá àṣẹ.
E sɔ ɖo huhlɔn to azɔn zinvlu tɔn mɛ.
Ebi wọn náà gboyè nínú ìrìn àjò Kristi.
Hiɛsu a ɖo huhlɔn to gbejizɔnlin Klisti tɔn mɛ.
Ebi wọn ni wọn sáà jí gbé yìí.
Hiɛ wɛ ma fin sɔ yi.
Ebi wọn ni COVID-19 ò mú yìí.
Ɖɔ hiɛ coronavirus ma
zɛ. Ìwọ náà gboyè nù.
Hiɛ ɖu gan.
Ṣùgbọ́n wá kú kó o pa àṣẹ Ọlọ́run mọ́ nínú eléyìí.
Amɔ e wa jɛ na ni wa nyi osɛn Mawu tɔn to fi.
Ó lè ṣèrìn àjò ẹ lọ́run àpáàdì tó o bá ṣọ́ra o.
Nyɛ ɖɔ ma cɔ ɖewe sigan kplan biɔ olɔnzo.
Torí yóò jẹ́ kó o máa ríra ẹ bí ẹni pọ́lọ́run ò gbàdúrà ẹ.
E na taɖi ɖɔ bia Mawu ma to ɖɛ towe se.
Yóò jẹ́ kó o máa wò ó pé bóyá mo nílò àti tún tẹ̀síwájú.
Bɔ a na kpɔn ɖɔ ka ye.
Mo nílò àti ranra mi lọ́wọ́.
Gbɛ kpo to nukɔn mi gɔ alɔ ɖewe.
Má ranra ẹ lọ́wọ́ o.
Ma gɔ alɔ ɖewe lo.
Àtúnṣe kékeré kan ló kàn sí.
Vɔjlaɖo kpɛvi ɖe a bayi.
Ó pinnu níbi tó wà yẹn ni.
A ma gbe to fi ale nɛ.
Olúwa, mo ti jẹ ọ́ ní ìdámẹ́wàá.
Oklunɔ, n ko ɖu madawo xɔ we.
Olúwa, mo ti jẹ gbèsè.
N ko ɖu axɔ do we.
Dárí gbèsè mi jì mí.
Jo axɔ ce na mi.
Ó sì bẹ̀rẹ̀ sí ní san láti ìgbà náà lọ.
Bɔ na jɛ nina ji bɛ sɔn hwelɔnu.
O sì ní dínkù mọ́.
Bɔ a ma sɔ na ɖe kpo ba.
Ó rí i pé ò ní tòṣì.
Bɔ a mɔ ɖɔ a ma sɔ na nyi cinɔ.
Ó rí i pé lọ́dún tó ń bọ̀ gan-an.
Bɔ a mɔ xwe ja nɛ.
Àmọ́ ibi tá a park sí o.
A ma mɔ fi mi garer mɔto ɖo.
Bóyá ibi tí àwọn èèyàn tiẹ̀ jókòó sí gan, bóyá parking lot.
Sɛn do nɛ finɛ na garer ɖo.
Ṣùgbọ́n mo mọ̀ pé ilẹ̀ sì ṣẹ́kù ní gbọ̀ngàn.
Amɔ n mɔ ɖɔ ayi.
Thank God pé kábíyèsí wá bí.
Mawu bayi bɔ kábíyèsí
wá fi. Ẹnu ká kàn sọ fún kábíyèsí, ẹ sà, ibí yóò fẹ́ gbà wá mọ́ o.
Bɔ mi na ɖɔ na axɔlu ɖɔ fi ma.
Bóyá ẹ lè sáré fún wa nílẹ̀ bíi 50 plots of land torí ìpàgọ́ àwọn èèyàn ti pọ̀ ju bí lọ.
Boya kɛn xwe nɛ mɛ mi sigan na mi kale 50 na gbɛtɔ lɛ su gan.
Tí Kìrìsìtẹ́nì ò bá lówó,
Nyɛ yisenɔ ma ɖo kwɛ.
Ọwọ́ ara ẹ̀ ló fi fà á.
Alɔ gba eɖe nu wɛ wa.
Mi rò pé ẹ gbọ́ mi dáadáa.
Ma nyɛ na se mi.
Kìrìsìtẹ́nì ò bá lówó, Ọwọ́ ara ẹ̀ ló fi fà á.
Nyɛ ɖɔ yisenɔ ma ɖo kwɛ. Alɔ etɔn e dɔn.
Torí Ọlọ́run ti sọ gbogbo ìrìn àjò tí a ó rìn fún wa.
Na Mawu ko ɖɔ gbejizɔnlin mi na zin na mi.
Ìdí tó fi ní ká dá ìdá mẹ́wàá.
Nu e wutu wɛ zɔn ɖɔ mi na madawo.
Ó ní kí oúnjẹ lè pọ̀ nílé òun.
E na nuɖuɖu su to goxɔ emitɔn mɛ.
Amen.
Amen.
A ò sì wá fi ìdá mẹ́wàá rán priest o, àlùfáà.
Amɔ ma ze madawo wa.
Àwọn ọmọ Léfì ló ń gba ìdá mẹ́wàá ní tòótọ́, àwọn náà ń dá ìdá mẹ́wàá fún priest.
Levi sin vi lɛ to madawo yi nugbo, amɔ yɛsu wɛ sɔ to madawo na.
Ọlọ́run fi yẹn ń bọ́ àwọn ènìyàn rẹ̀ ni.
Mawu ye nɛ to ɖuɖu na mɛ
tɔn lɛ. Torí ó ti mọ̀ pé a ò ní fún wọn ní nǹkan kan.
Un jlo ni nyɔɛ ɖɔ ma ja na ye nuɖe.
Kò síjọ́ tí ọmọ ẹ̀yìn ó rántí gbàdúrà fún pásítọ̀.
Azan ɖe ma tin bɔ vi towe na xo ɖɛ na pastor.
Àfi tí pásítọ̀ ó bá rí. Ah, kí lẹ̀yin tún ṣe bí? Daddy, àwa ló ń gbàdúrà fún yín.
Bɔ mi a sɔ xo ɖɛ mi.
A wà níbí, a máa ń gbàdúrà fún yín ni.
Mi to fi, mi nɔ xo ɖɛ.
Torí pé pásítọ̀ ó rí wa ni. Bó bá jẹ́nu ilé wa ni, kì í ṣe bá a ṣe ń gbà níbí yẹn la ṣe ń gbà fún pásítọ̀.
Nyɛ ɖɔ xɔ mitɔn mɛ be le mi nɔ xo ɖo fi mɔ mi nɔ xo ɖo.
Díẹ̀ ló kù kí Èlíjà commit suicide.
Kpɛvi ɖe na Elija ni do gɔdo godo.
Èlíjà fẹ́ lọ pokùnso ni.
Elija jɛ do kankɔ.
Kò sẹ́ni tí ó nà ní Èlíjà.
Mɛɖe ma tin bo gɔ alɔ nɛ.
Ẹbí ó ní wòlíì Ọlọ́run lòun.
Ṣebí wòlíì Mawu tɔn.
Yanjú ara rẹ̀. Ìwà ń tiwa. Mo ti gbàdúrà tèmi tán.
Ah, mi lɛ tɔn mi xo ɖɛ mitɔn kpo.
Ọlọ́run ló kàn ṣàánú fún un pé ìwọ nìkan kọ́ ló kù.
Mawu wɛ wa lɛblanu ɖɔ e ma yɛ co wɛ to kuku.
Wo bíi 7,000 kan tí mo kó pamọ́.
Kpɔn gbɛɖo gbɛtɔ 1000.
Wọn ò tẹ́rí wọn ba fún Báálì.
Bɔ ye ma ɖi ta na vodun.
Kò sẹ́ni tí ránṣẹ́ rántí ìránṣẹ́ Ọlọ́run.
Ye gbɛ ɖo Mawuzɔnwatɔ.
Òun ló ṣe decide pé okay.
Wɛ ma gbe ɖɔ.
Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi.
Mi ze madawo lɛ kpo wa xɔ ce mɛ.
Tó bá jẹ́ ibí lo ti ń fellowship.
Nyɛ ɖɔ fi wɛ a nɔ wa devízɔn ɖe.
Ibí ni Bíbélì ní kó mú ìdámẹ́wàá yẹn wá.
Bibeli ɖɔ ɖɔ a ni ze madawo towe wa fi.
Tó bá rí mi tí mò ń kọjá lọ.
Nyi ɖɔ a mɔ mɔ to yi gbe.
Evangelist, mo ti ń wá yín, màá ní yes ma.
Ah, évangéliste, n ko mɔ mi to yi.
Ìdámẹ́wàá mi ni mo ní kí n fún yín, ó ti dìdákúdà.
Madawo ce nɔ ze na mi.
O ò lè rí bùkún nú ẹ̀.
A ma ɖo dona to mɛ.
Rọ́dọ̀ mi kọ́ ló ti ń fellowship.
Na e ma nyi nyɛ de wɛ a nɔ wa Mawuzɔn ɖe.
Sọ ti rí ìdákúdà bẹ́ẹ̀ yẹn.
Nu nylankan ɖe a ze wa nɛ.
Ìwọ tó dá rárá.
Yɛ mɛ ɖe ma na lala.
Wàhálà wá o.
Tukla tin na we.
Ìwọ tó sì dá.
Amɔ yɛ mɛ sɔ ci na.
Ọ̀tọ̀ níbi tán ní kó mu wá.
Ɔvɔ yɛn fi ɖe ɖɔ a ni ze wa.
Torí pé pásítọ̀ yín yẹn ò fẹ́ rójú ẹ̀.
Amɔ pasteur towe na ma ja mɔ nukun
tɔn. Ó tiẹ̀ lè jọ́mọ kékeré tó kéré díẹ̀.
Pasteur lɔ sɔ yin mɛ kpɛvi ɖe hwe gan.
Ṣé àwa la máa fi owó wa sin pásítọ̀?
Be mi lɛ mɛxo ye lɛ wɛ na yi okwɛ mi lɛ tɔn ɖo hɛn wɔ Bɔ ya to akpogla.
ya? Wọ́n máa fà wá sakọ pé. Ah, ah. Rárá, mi ò ní fún.
E ma gan jɔ kpɔn.
Pásítọ̀ kan tó máa ń gbàdúrà fún mi lórí òkè ní.
Pasteur ɖaxo ɖe nɔ xo ɖɛ na mi to soji dɔn.
Ó dá ìdámẹ́wàá ńgbà yẹn o.
A ma na madawo o.
Ó fìdá márùn kún, ó mú padà lọ sílé ìjọsìn yẹn.
A wa ze mada atɔn do madawo le a ma na ji bo a sɔ yi goxɔ towe lɔ mɛ.
Ọ̀nà kan tí ìdámẹ́wàá fi dìdákúdà.
Ali xo madawo nina nɔ.
Tó lè sọ ní dolòṣì. Tó lè sọ ní dolòṣì.
E gan hɛn we zun shinɔ.
Òun ni kó o ṣì ìdámẹ́wàá dá.
Enɛ wɛ yin ɖɔ ɖɔ a ni ci madawo na.
Ohun tó yẹ kó o mú wá sílé ìjọsìn yín.
Nu e jɛ na a ni ze wa goxɔ ehe mɛ.
Pásítọ̀ yín kì í gbàdúrà fún ọ.
Pasteur ce ma nɔ xo ɖɛ.
Ṣé pẹ̀lú wa ń sẹ́ fún ọ ni?
Bɔ etɛ na bɛ.
Ẹ ò ní mú lọ bẹ̀.
Ma ze ji flɛ.
Gbogbo ìdámẹ́wàá ibikíbi tó bá mú lọ yẹn.
Madawo towe fi ɖe kpe ɖe a ze sɔ yi.
Ìdákúdà ló dá lóṣù yẹn.
Nu nylankan gba wɛ na to flɛ.
Tí kì í bá ti ṣe ilé ìjọsìn yín ló mú wá.
Nyɛ ma yin ɖɔ goxɔ towe mɛ a ze wa.
Ó ti dìdákúdà.
E ko lɛ zun nu nylankan.
Ọ̀nà ìdákúdà kan nìyẹn.
Alixo nu nylankan.
Ìdámẹ́wàá tí ò bá pé.
Madawo e ma wa kpe.
Ìdámẹ́wàá tí ò pé.
Madawo e ma sɔgbe.
Bóyá ìdá mẹ́sàn-án àbọ̀ kí n pè bẹ́ẹ̀.
Bóyá mado ɛnɛ da wɛ a hɛn wa.
Ìdákúdà ni o.
Nu nylankan wɛ a wa na.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì.
Yisenɔ lɛ.
Ìdákúdà nìyẹn o.
Nylankan gba na.
Kò ṣe tẹ́wọ́ gbà.
E ma yin alɔkɛ yi.
Mo rò pé ó ń yé wa.
Ma nyɔ ɖɔ e ye we.
Tó bá fẹ́ rí ìbùkún ní tòótọ́.
Nyɛ ɖɔ ja mɔ dona nugbo.
Bóníṣẹ́ ṣe pe iṣẹ́ ẹ̀ ni kó bá pè é.
Bo nyɔ azɔn ylɔ ɛ ɖɔ azɔn.
Ńgbò tí a mọ̀ pé.
Lɛ wa nyɔ ɖɔ.
Daddy Noah ó máa ń mú ògógóró.
Na mi wa kɔn nyɔ ɖɔ Noa nɔ nu.
Ó tún máa mu ju èmi tí mo fògógóró lẹ̀ ní 1986 lọ.
E sɔ nu soɖabi hugan nyɛ mɛ ko jo.
Torí àtijọ́ tí mo ti mu tèmi, mi tí bọ́ra sí ìhòhò rí.
Sɔn hwenu kpo nyɛ ko nu nyɛ tɔn ma o jɛ mɛ kpɔn.
Ọmọ rẹ̀ sì wá rí, ó ní kó ń pe àwọn bọ̀dá mọ̀ ní o.
Bɔ vi.
Ẹ wá wo daddy tán jára wọn sí òbóyá ọmọ náà ò dẹ̀ rírú ẹ̀ rí.
Ovi ma mɔ kpɔn amɔ yɛ da wa ɖɔ mi akpɔn baba ce sɔ jɛ mɛ.
Tó wà pé Daddy Noah dẹ̀ ṣépè fọmọ yẹn.
Bɔ mi ka nyɔ ɖɔ dawe nɛ e ce kpe do vi etɔn ya.
Ayé ọmọ yẹn ò dẹ̀ da.
Bɔ vi nɛ sin gbɛzan ma nyɔ.
Ṣé ẹ̀bi ọmọ ni?
Mi mɔ vi nɛ.
Mo lẹ́bi ọmọ ni.
Be ovi sin hwɛ ya?
Ṣùgbọ́n nú olóòótọ́ èèyàn tọ́lọ́run ń wá, èyí tó rí ńgbà yẹn nìyẹn.
Amɔ le Mawu to nugbonɔ din to hwelɔnu mɛ ke
mɔ lɔ ni. A jẹ́ pé ìwà ènìyàn burú gan.
A ce gbɛtɔ sin xomɛ nyla.
Bóyá kí n sọ pé Ọlọ́run ò tiẹ̀ rí kankan gan.
Na tɛ ɖɔ Mawu ma mɔ nuɖe kpekpe.
Ṣùgbọ́n ṣàánú fún èmi àti ẹ̀yin.
Amɔ e wa lɛblanu na nyɛ kpo yɛ kpo.
Àánú la rí gbà o.
Lɛblanu mi mɔ yi.
Kò sẹ́ni tó ní ohun ìṣògo kankan.
Mɛɖe ma mɔ gigo sin nuɖe kpekpe.
Kankan.
Lala.
Kò kàn sẹ́ni tó mo wọlé ayé ọ̀hún gan látijọ́ tí mo ti rìn. Èmi gan ò rẹ́nìkan tí mo lè ní eléyìí máa bọ̀ ọ̀run yá.
Sɔn hwenu kpo n ko to zɔnlin zin ma mɔ mɛ nkɔtɔn gongan do tulu ba ɖɔ ee.
Ó ti lóun ó ṣàánú fún ẹni tóun ó ṣàánú fún.
Amɔ Mawu ɖɔ mi na wa lɛblanu na mɛ mi na wa lɛblanu na.
Nínú àwọn tọ́lọ́run yóò ṣàánú fún.
Mɛ ke na wa lɛblanu na lɛ.
Ọlọ́run kà ọ́ mọ́ wọn.
Oklunɔ ni xia nyɛ kpo yɛ kpo ɖo gɔ.
Ìdá mẹ́wàá ò gbọ́dọ̀ dìdákúdà.
Madawo ma ɖo na nunina nylankan.
Ìwọ tó ò dá pé.
Yɛ mɛ ma na kpo.
A lè pè lọ́rẹ torí ò pè lọ́rẹ fúnra ẹ̀.
Ma gan ylɔ ɖɔ nunina na yɛsu ma ylɔ ɖɔ nunina ɖe.
Ó ti dìdákúdà o.
E ko lɛzun nugblenina.
Máa dá kó máa pé.
A ɖo na na bo nya kpe.
Mo ń béèrè lọ́wọ́ ẹnìkan jọ́ kan, mo ní, "Madam, kí ló dé tẹ̀ kí ń dá ìdá mẹ́wàá?"
Un kanbiɔ nawe ɖe gbe ɖokpo ɖɔ madame, nɛ gbɔn a ma na madawo?
Ó ní wóróbo ni mò ń tà, mi ò mọ bí màá ṣe calculate ẹ̀.
Bɔ un ɖɔ na kpɔn le na nɛ lo.
Ṣùgbọ́n mo bí wàá ṣe tọwọ́ bọ owó yẹn tó ànánú ẹ̀.
Na da akwɛ wa na.
Mo ní obìnrin kì í ṣe excuse o.
Nyɔnu ma ɖɔ.
O ò dá ìdá mẹ́wàá nìyẹn.
A ma na madawo.
O ò lè rí bùkún ìdá mẹ́wàá.
A ma gan mɔ nunina madawo tɔn yi.
Tó bá jẹ́ pé à ń dá ìdá mẹ́wàá lóòótọ́.
Nyɛ ɖɔ mi to madawo na nugbo.
Mo fẹ́ fìjọ tá a wà yìí ṣe àpẹẹrẹ.
Nyɛ yi agun he ɖo bayi akpajlɛ mi.
Ibí yìí ò ní gbà wá.
Fi ma hɛn mi.
Ẹrù ò ní wọ ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹ gbọ́ Yorùbá yìí. Ẹrù ò ní wọ ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn.
Agban ma kpɛn Mawuzɔnwatɔ le to fi.
Kò ní wọ ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn.
Agban ma kpɛn Mawuzɔnwatɔ le to fi.
Àwa pàápàá iṣẹ́ wa ti tayọ level tó wà yìí.
Miɔsu kpakpa azɔn mitɔn e ɖo yi nukɔn hugan niveau le ɖe.
Lórúkọ Jésù, yóò dára fún wa o.
Amin, e na nyɔ na mi.
Ẹ̀yin tẹ́ máa ń travel nu mọ́tò.
Mi mɛ nɔ voyager lɛ.
Ẹ wá rí i pé ìránṣẹ́ Ọlọ́run yẹn ó ń wàásù nu mọ́tò.
Mi wa mɔ Mawuzɔnwatɔ
yẹn to ɖɛ xo ɖɔ to mɔto mɛ. Ó tiẹ̀ tó gbàdúrà gan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún anointing.
Mi tɛ a do kpɛ Mawu na
amisisa. Ó wá ló fẹ́ fún ní ìdá mẹ́wàá ẹ̀.
Bɔ wa ɖɔ un ja na madawo etɔn.
Mo ti sọ fún ẹ pé ìdákúdá ni o.
Nunina nylankan wɛ a na.
Kò sí inú Bíbélì bẹ́ẹ̀.
E ma tin to Bibeli mɛ ɖo mɔ.
Jẹ́ á tiẹ̀ wo ìwé Málákì, bó bá jẹ́ ẹ̀ náà ló dẹ̀ gbà wá mọ́.
Owe Malaki tɔn nyɛ ɖɔ flɛ Bɔ mi na yi.
jɛ. Ká dẹ̀ máa lọ. Orí 3.
Ta 3.
Bá ń gbé látẹsẹ̀ 7.
Bɛ sɔn afɔ 7.
Láti ọjọ́ àwọn bàbá yín.
Láti ọjọ́ àwọn bàbá yín wá ni ẹ̀yin tilẹ̀ ti yí padà kúrò ní ìlànà mi.
Ẹ ti yí padà kúrò nílànà mi, tara yín lẹ ń tọ̀.
Tí ẹ kò sì pa wọ́n mọ́.
Ẹ ò pa wọ́n mọ́.
Ẹ yí padà sí ọ̀dọ̀ mi.
Mi lɛkɔ wa de.
Èmi ó sì yí padà sí ọ̀dọ̀
Èmi náà ó sì yí padà sí ọ̀dọ̀ yín. Tẹ́ ẹ bá yí padà sí ọ̀dọ̀ mi.
Ni Olúwa àwọn ọmọ ogun wí.
Bẹ́ẹ̀ ló wí.
Mɔ wɛ Oklunɔ ahwankpa lɛ tɔn ɖɔ.
Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nípa báwo ni àwa ó yí padà?
Amɔ nyɛ ɖɔ mɔ.
Báwo làwọn ó ṣe yí padà? Àròpá fáìn ni. Àròpá tiẹ̀ pa òfin yín mọ́ ni. Ẹsẹ̀ 8.
Ènìyàn yóò ha ja Ọlọ́run ní olè?
Gbɛtɔ sigan jɛ ajo do Mawu?
Ẹ̀yin ṣáà ti jà mí ní olè.
Ẹ ti jà mí lólè, olè ni yín.
Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nípa báwo ni àwa fi jà ọ́ ní olè?
Amɔ ye ɖɔ mɔ.
That's right.
Mi jɛ ajo ɖe?
Nípa ìdámẹ́wàá àti ọrẹ.
To madawo kpo nuna kpo mɛ.
Ẹ̀ ń so.
Ríré ni a ó fi yín ré.
Mọ́ kàbẹ̀ lọ 10, lọ 10.
Yawo.
Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra.
Mi ze madawo lɛ kpo wa.
Ìjọ tá a fi ré tẹ́lẹ̀, ríré ń bẹ lórí ẹ̀, mọ́jà tó kàn kún.
Hwenu ma ko do nu na yi, nudido ko tin to mi ji.
Bí Ọlọ́run ṣe rìnrìn àjò yẹn má ìpàdé o. Bó ṣe rìnrìn àjò yẹn nu májẹ̀mú láéláé nìyẹn.
Le Mawu zigbe yi zɔn yo to alɛnu xo mɛ nɛ.
Ó yá.
Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra.
Mi ze madawo lɛ kpo agɔxɔ ce mɛ.
Kí oúnjẹ bá lè wà ní ilé mi.
That's
Na nuɖuɖu ni do tin to flɛ.
Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí.
Mi yi ehe do xwle mi kpɔn dinvie.
Bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín.
Be nyɛ ma hun flece olɔn tɔn do nuvo na mi ya.
Kí n sì tú ìbùkún jáde fún yín.
Bo na kɔn dona jɛ gbo na mi.
Tó bẹ́ẹ̀ tí kì yóò sí
Tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó.
Tɛnmɛ ma na tin bo na hɛn.
Láti gbà á.
Na do hɛn.
Ṣo gbọ́ ohun tí Bíbélì wí?
Se nu Bibeli ɖɔ.
Ìwọ ó pa á mọ́. Ẹ jókòó.
Mi sɛn.
Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé.
Hiɛ na wla to ala jijɔ kpikpe mɛ.
Ọkàn ẹni tó sinmi lé ọ.
To nu e a na lɔ mɛ.
Ọlọ́run lòun ó pa á mọ́ ní àlàáfíà pípé.
Oklunɔ mi na wla we to jijɔ kpikpe mɛ.
Ọkàn ẹni tó sinmi lé.
Ayixa ce mɛ a ni
Ọkàn ta ló sinmi lé Ọlọ́run?
Mɛnu wɛ ja hwihwɛ do Oklunɔ mɛ?
Ọkàn ẹni tó ń pa òfin rẹ̀ mọ́.
Ayixa mɛ tɔn hwihwɛ do Oklunɔ mɛ, mɛ e wla osɛn etɔn lɛ.
Sórí ọ̀run ò ṣòro lọ o.
Olɔn ma sinyɛn na do yi.
Ṣé ń gbọ́ mi díẹ̀?
Mi se mi ya?
Ọ̀run lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn.
To Mawu de.
Nínú ọ̀rọ̀ tá a gbọ́ lénìí.
To xo mi se egbe mɛ.
Wọ́n ní tí gbogbo wa bá pinnu, gbogbo 7.5 million people.
Nyɛ ɖɔ gbɛtɔ lɛ kpo ma gbe.
Tó wà ní gbogbo àgbáyé.
Le tin to ayihɔn mɛ.
Even ká tún tó 7.5 billion.
Nyɛ ɖɔ mi tɛ yin gbɛtɔ 7 millions.
Àyè wà lọ́run tó gbà wá.
Tɛnmɛ tin to olɔn bo na hɛn mi mɛ bi.
Bákan náà tí a bá ní bàbá God.
Nyɛ ɖɔ mi mɔ Otɔ.
Fọwọ́ mọ́rùn ẹ̀ jàre.
Hɛn olɔn towe go.
Ah, Bí ó bá wù ọ́ fi wá sí àní dá ìdá mẹ́wàá.
Nyɛ ɖɔ ma sɔ jɔ na ma da 10.
Ọ̀run àpáàdì náà gbà wá.
Lɔn zomɛ na sɔ hɛn mi.
Praise the Lord.
Alléluia.
Ibi tó lúkúlùkù bá yàn.
Fi ɖe mɛ ɖokpo ɖe na ɖe.
Ibẹ̀ ni ó lọ.
Flɛn wɛ e na yi.
Àwọn kan nígbà kan tá a bá sọ̀rọ̀ mo ní à, eléyìí náà gan èyí tó wà lọ́wọ́ wa ló pọ̀ jù.
Mɛ lɛ to we lɛ mi ɖɔ xo nɔ ɖɔ.
Wọ́n ní daddy, oore ọ̀fẹ́ ni.
Ko sukpɔ ye nɔ ɖɔ jɔmiɔ wɛ.
Oore ọ̀fẹ́ ni.
Jɔmiɔ wɛ.
Oore ọ̀fẹ́ ló ní kó má dá ìdá mẹ́wàá.
Jɔmiɔ ɖɔ ma na ma da 10 lo.
Ẹ́?
Ma se.
Oore ọ̀fẹ́ ló ní kó máa ṣèkà.
Jɔmiɔ ɖɔ e nɔ wa ka.
Oore ọ̀fẹ́ ló ní kó wọnú ẹgbẹ́ àjẹ́.
Jɔmiɔ ɖɔ e biɔ azegbɛ mɛ.
Oore ọ̀fẹ́ ló ní kó wọ ẹgbẹ́ oṣó.
Jɔmiɔ ɖɔ e biɔ mamigbɛ mɛ.
Oore ọ̀fẹ́ ló ní kó má sin Ọlọ́run.
Jɔmiɔ ɖɔ e ma sɛn Mawu blo.
Oore ọ̀fẹ́ ló ní kó má gbàdúrà.
Jɔmiɔ ɖɔ e ma xo ɖɛ blo.
Oore ọ̀fẹ́ ló ní kó wọ̀n bí a ti fi fún ni.
Jɔmiɔ ɖɔ e ma na nu.
Irú oore ọ̀fẹ́ burúkú wo wá nìyẹn?
Jɔmiɔ tajina kan tɛ.
You have an input. You have an input. Ọwọ́ tiẹ̀ náà, èyí tó yẹ kí wọn náà contribute sí rere ayé ẹ wà ńbẹ̀.
E to kia ɖɔ nyɛ ɖo ako lɛ nɛ ko jɔmiɔ mɛ. E to E tin to jɔmiɔ mɛ.
kia oore ọ̀fẹ́ tó gùn. Bí bẹ́ẹ̀ kọ́, tó oore ọ̀fẹ́ ò bá rí nǹkan kan fọwọ́ mú.
E na jɔmiɔ ma mɔ nuɖe go hɛn.
Kò sí oore ọ̀fẹ́ o.
Jɔmiɔ ma tin.
Ó yìí ti sọ fún wa o.
Biblu ɖɔ mi.
Ó ti sọ fún wa o.
Ye ɖɔ na mi.
Ó lóun ó pa wọ́n mọ́.
E ɖɔ mi na wlɛ.
Ní àlàáfíà.
To jijɔ kpikpe mɛ.
Ọkàn ẹni tó sinmi lé.
Ayixa ce, ayixa etɔn na sɔ huhwɛ do nyɛ.
Ọkàn ẹnìkan ṣoṣo tó sinmi lé.
Ayixa mɛ etɔn huhwɛ do mɛ.
Ó ní ẹni tó ń pa òfin rẹ̀ mọ́.
Wɛ yin mɛ e nɔ wla osɛn tɔn lɛ.
Ní pípé.
To kpikpe mɛ.
Amen.
Amen.
Sórí àdúrà dára.
Oɖɛ agbasa tɔn.
Kò sẹ́ni tí kì í gbàdúrà.
Mɛɖe ma tin bo nɔ mɔ gɔn ɖɛ ma xo.
Ní 2006, bàbá Kúmúyì wá sí Ìlọrin.
To 2006, baba Kumuyi wa Ilɔrin.
Wọ́n rí ikùn bàbá, ó yọ ń tòótọ́.
Ma wa mɔ adɔgo dawe etɔn tɔn kpɛɖe.
Kóòtù sì ni bàbá wọ̀.
Abɔ veste e do.
Bàbá tán ní kì í wọ̀ ju wọ́n ní bóyá ṣòkòtò kan, ṣẹ́ẹ̀tì méjì, wọ́n sọ bẹ́ẹ̀ ni o.
Bɔ be a cokoto awe ka yi.
Ẹ bá rí suit bàbá, èmi gan ò lè rà o.
Bɔ nyɛ ɖɔ mi mɔ veste etɔn a nyɛ ma gan wɛ o.
50,000 o.
E ma yin veste 50 000 gbe o.
Ó ní wọ́n ní, ó ní ẹnìkan wá sọ fún òun náà ló kúkú sọ, orí pẹpẹ ló ti sọ.
Yɔsu wɛ wa ɖɔ to agba Mawu tɔn ji.
Ó ní pásítọ̀ tiyín kì í gbàwẹ̀ ni.
Pasteur mi lɛ tɔn ma nɔ xo ɖɛ. E ma nɔ bla nu wɛ.
Ẹ gbọ́ ohun tí bàbá ó wí.
Mi se nu baba ɖɔ.
Ó lóun sọ pé òun yìí gbàwẹ̀ irú tiyín.
E ma nɔ gba hwɛ mitɔn gɔ tɔn.
Fúnra ẹ̀ ló sọ ní 2006.
Nu yɔsu tɔn e ɖo ɖɔ.
Ìgbà yẹn èmi náà sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ oní ọ̀sà ni.
Nyɛ sun ce bɛ nubibla.
Every week.
Isɛ tɔn wɛ.
Mi mọ tẹ́mi náà fẹ́ fi ṣe ń gbà mọ́ kan rí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ní àwẹ̀ náà máa ń gbà.
Nɔ mɔ ɖɔ Mawuzɔnwatɔ lɛ nɔ ze nubibla lɛ kɔ nyɛ sun xo.
Àṣé àwẹ̀ ní class.
Ace nubibla ɖo classe par classe.
Mo wá rí i pé ńgbà tí n bá ti fẹ́ break, ó dàbí mo ní crack nínú. Omi tí n bá kọ́kọ́ mu kí n fi break yẹn, omi yẹn máa ń dàbí ìgbà tó kan mí nínú díẹ̀.
Ace hwenu e n ja tun nu enɛ, nyɛ lɔ n ja nu sinsin ɖe n ja nu enɛ, e nɔ mɛ mi to xomɛ.
Mo wá lọ bá ìránṣẹ́ Ọlọ́run kan, evangelist lónìí.
Bɔ n wa yi kpla Mawuzɔnwatɔ ɖokpo.
Mo ní tí n bá fẹ́ break, ó dàbí máa ní bíi crack.
E ɖɔ n ɖo fi ɖe to xo ce bɔ e gratter bɔ ni nu sin ɖe e nɔ mɛ mi.
Ṣé attack ni?
Be oga wɛ ya?
Ó wá rẹ́rìn-ín.
E ko nu kaka.
Ó ní ọmọ, oníwọ̀ náà fẹ́ dàgbà ìránṣẹ́ Ọlọ́run yẹn mu. Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn pé yẹ.
E ɖɔ avi, hiɛsu a ja yin Mawuzɔnwatɔ ɖaxo bɔ xomɛ ce vi hwɛ bɔ n ko nu.
I am coming up. Ọmọ tá a bí ní 1978 tí yóò sì mọ̀ láti rìn fún nǹkan bí 18 years, ó rí i pé wàhálà wà. Ayé ẹ̀ ò ní rí bẹ́ẹ̀ o.
Gbɛzan towe ma yin mɔ, ami.
Kò sẹ́ni tí ò ní stories to tell nínú ìránṣẹ́ Ọlọ́run.
Gbɛtɔ ma, mɛɖe ma tin bo gɔ bo ma ɖo tan.
Ṣùgbọ́n tó bá ti ní stories to tell, yóò lè settle ara ẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Nyɛ ɖɔ a ɖo tan. E na yi hwɛ ɖe kpo Mawu kpo.
Ìwọ ẹni tí ẹ jọ kíra yín yẹn.
Mi mɛ le ma ɖɔ do miɖe lɛ nɛ.
Àwẹ̀ ò lè settle ẹ o.
Nubibla ma gan gbɔ hwɛ nɛ.
Ìwọ pẹ̀lú ẹ̀ ní kẹ́ lọ settle ara yín.
Yɛ kpo mɛ a cɛ lɔ kpo na.
Ó ní mo ṣe ní kì í ṣe gbogbo nǹkan náà ń gbàdúrà fún.
E ma yin nu lɛ kpo ji e nɔ xo ɖɛ ɖo.
Nígbà tó jẹ́ mi ló ṣẹ̀.
Amɔ le yin ɖɔ nyɛ wɛ a cɛ.
Ó lọ ń bẹ Ọlọ́run.
A ɖo yi vɛ Mawu.
Èmi tó ṣẹ̀ ò tí ì kú.
Nyɛ mɛ a cɛ ma ko ku.
Ohun tí Bíbélì sọ fún ọ ni pé kọ́kọ́ lọ settle pẹ̀lú mi.
Nu Biblu ɖɔ ɖɔ yi gbɔ hwɛ kpodo mɛ a cɛ.
Kó o kọ́kọ́ sọ fún mi pé bro, mo ṣẹ̀ yín.
Bo wa ɖɔ na mi ɖɔ mɛmɛsunnu.
Ẹ dáríjì mí.
Mi jo na mi.
Kò dẹ̀ nídìí àdúrà.
E ma ɖo besoin ɖɛ tɔn.
Gbogbo nǹkan kọ́ làdúrà o.
E ma yin nu lɛ kpo yin ɖɛ.
Má fi àdúrà máa dodge responsibility o.
Ma nɔ yo ɖɛ nɔ bayi nuɖe lɛ nuglo nuglo blo.
Ah, wọ́n là á gbàdúrà ní convention yìí.
Ah, n ka na xo ɖɛ to convention yi.
Wọ́n ní gbogbo wa ní ó ra mọ́tò mẹ́wàá mẹ́wàá.
Ah, mɛ kpo na xɔ mɔto 10 10.
Ó possible.
E vi bayi.
Ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ló wà.
Amɔ alɔ towe mɛ e ɖe.
Ó possible.
E vi bayi.
Ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ló wà.
Alɔ towe mɛ e ɖe.
Kí ni Ọlọ́run fi lè bójú àánú ẹ̀ wò yàn?
Etɛ wɛ Mawu na yi nukun lɛblanu
tɔn kpɔn mɛ? Òfin Ọlọ́run wo ni mi tí ì pamọ́?
Ofin Mawu tɔn tɛ ma ko yin.
Ok. Ìdá mẹ́wàá daddy náà yìí mẹ́nu bà púpọ̀ náà.
Daddy mɔ ka ɖɔ xo te yi sukpɔ nɛ.
Ṣèṣẹ́jú kọ̀ọ̀kan ni ó wá jẹ́ ìdámẹ́wàá wá jẹ́ bíi title message.
Bɔ nunina wa madawo wa lɛzun nunina.
Ibòmíì gan kò tiẹ̀ ṣe ò lè mọ ibi tó ń dáwó sí.
Mɛɖe ma ta nyɔ fi ye nɔ na kwɛ ɖo.
Ibi kọ́nà kan lẹ́yìn ni wọ́n gbé sí.
Agosu mɛ fi ɖe ye nɔ ze ɖo.
Tó láwọn tó ń pariwo ìdámẹ́wàá, wọ́n tún dáa.
Mɛ axwa do na madawo enɛ lɛ.
Tó láwọn tó ní Jésù sọ pé bó o bá fúrúgbìn kíún kíún lọ́ọ́ kà á, wọ́n ràn ọ́ lọ́wọ́.
Mɛ nɔ ɖɔ ɖɔ Jesu ɖɔ do kpɛvi ɖe kpɛvi ɖe na gbɛn.
Àwọn sì kọ́ ló ní o mọ̀ dá.
Ye ma ɖɔ e ma na blo.
Eléyìí tó pariwo lé ọ lórí gan, ebi wọn náà pariwo lọ bìkan pé wọn mọ̀jọ́wọ́ lọ ń ṣọ́ọ̀ṣì wa.
Be mɛ to axwa do enɛ lɔ be ye ma ko ɖɔ ɖɔ.
Bẹ́ẹ̀ ojúṣe tiẹ̀ ni wọ́n ò ṣe.
Nuyiwa towe yɛ ma ko basi.
Ìwọ náà sì fẹ́ lówó bíi dádì ẹ o.
Yɛsu ka ja ɖo kwɛ taɖi pasteur.
O fẹ́ lówó bíi mọ́mí ẹ.
A ja ɖo kwɛ taɖi mama towe.
A jẹ́ pé wàá ṣe ní tí dádì ẹ ṣe.
Be e jɛ na ni bayi nu e bayi.
Wàá dẹ̀ ṣe ní tí mọ́mí ẹ náà ṣe.
A bayi nu e mama bayi.
Ìdámẹ́wàá kan dandan tó bá fẹ́ lówó.
Madawo e nyi dandan nyi a ja ɖo kwɛ.
Tọkàn a bá balẹ̀ ńbí, ìdámẹ́wàá kan dandan.
Nyɛ ɖɔ ayixa towe na hwɛ to fi, madawo.
Tó a bá gbádùn ayé bí Abrahamu ṣe gbádùn ẹ̀, ìdámẹ́wàá kan dandan.
Nyi a ɖu gbɛ taɖi Abraham, madawo nyi dandan.
Tó a bá tòṣì ńbí, kò kàn sáà jẹ́ born again nìkan bíi Lásárù, ìdámẹ́wàá ò kan dandan.
Nyɛ ɖɔ a na wa nyi ocinɔ bo na jɛ olɔn.
Ìwọ ló mọrú tó fẹ́ jẹ́, tó fẹ́ jẹ́ náà ló yàn.
Nu e a na nyi yɛsu wɛ na ɖe na ɖe.
Òun náà ló ṣe.
Wɛ a na basi.
Èyí tó bá ti ṣe náà ni ó fara hàn.
Eke a sɔ basi wɛ na sɔ ya.
Ṣùgbọ́n ó wù Sàtánì bíi kó má dá.
Amɔ Satani ɖɔ e ma na blo.
Ó wù bíi kó máa parọ́ kiri.
Na ni to lalo ɖo kpe.
Ọ̀rẹ́.
Xɔntɔn.
Kò sọ́nà Àbújá nínú Bíbélì o.
Ali Abuja tɔn ma tin to Bibeli mɛ.
Kò sí shortcut. O lè fàdúrà bribe Ọlọ́run o.
A ma gan yi oɖɛ do wa azɔn jawu to Mawu de.
Gbogbo ohun tó bá máa gbàdúrà lé lórí, o gbọ́dọ̀ rí nínú Bíbélì.
Nu e ji a na xo ɖɛ ɖo, a mɔ to
Bibeli mɛ. Òun ni kó o fọwọ́ kàn gbàdúrà yẹn.
Enɛ lɔ ji wɛ a na ze alɔ ɖo.
Olúwa, mo dá ìdámẹ́wàá mi ó pé.
Oklunɔ, madawo ce bɔ e kpe.
Mo dá ọrẹ mi ó pé.
Nunina ce kpe.
Olúwa, ẹ sì ní mi ní tọrọ.
Bɔ a ka ɖɔ ma biɔ.
Olúwa, ẹ ti ní mi ní ṣaláìní.
Bɔ a ka ɖɔ ma tindo.
Ẹ wá bẹ̀rẹ̀ àdúrà ń gbà yẹn.
Bo wa bɛ ɖɛ gan hwenɛ mɛ.
Ṣùgbọ́n mi tí dá ìdámẹ́wàá mi.
A ma wunina ce.
Mo sáà ń ṣe tó wù mí.
Bɔ un to le jlo mi bayi.
Ìwọ mọ̀ wẹ̀ gbàdúrà torí kò lè gbà.
Ma ta jɛ tukla xo ɖɛ ɖo na ɖɛ towe ma cɛ.
Ṣé ẹ tí ì sí gbọ́?
Un ɖɔ ma ci mi se.
Bó tiẹ̀ sí gbọ́, ẹbí wọ ni ó lò ó.
Nyɛ ɖɔ a ci se, yɛ wɛ ja zan.
Ìwọ ni ó lò ó.
Yɛ wɛ ja zan.
Ìwọ ni ó lò ó.
Yɛ wɛ ja zan.
Lórúkọ Jésù, ò ní lòlòkulò.
Amen. A ma ci zan.
Ṣé rí bá a ṣe ń lọ ilé wa yẹn?
Le mi to xwegbe ji.
Lọ́jọ́ Sunday yẹn.
Sɛgbe nɛ.
Gbogbo ohun tá a ti kọ́ ńbí tá a kọ́ lẹ̀ yẹn.
Nu e mi kplɔn bo kan ɖ'ayi.
Ẹ jẹ́ ká lọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Mi gbɔ mi ni basi do mɔ ɖo mɔ.
Ó ti yé wa.
Ye we ya.
Ẹ jẹ́ ká lọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Mi gbɔ mi ni basi do mɔ to xwegbe.
Sórí gbà tó o pa òfin Ọlọ́run mọ́ yẹn.
Hwenu a ma nyi sɛn Oklunɔ tɔn.
Tó o wá ń gbàdúrà yẹn.
Bo wa to ɖɛ xo.
Ó kàn ń ṣẹ̀sìn lásán ni.
A to sinsɛn bayi tata wɛ.
Ó ń ṣẹ̀sìn lásán ni.
A sinsɛn bayi tata.
Ohun tó fẹ́ fi bá Ọlọ́run sọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ń ṣe tó rí tójú ẹ̀ dá ṣáṣá sí nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Nu e a ja yi do ɖɔ xo na Mawu mɔ ɖɔ a to nu basi na do sigan xo ɖɛ na Mawu.
Wàá ṣe bẹ́ẹ̀.
Amɔ nyɛ na ma bayi mɔ.
Ah.
Lalo.
Ó léwu o.
E ma ka jlo.
Ìdámẹ́wàá sì wá máa wò ó.
Madawo lɔ sɔ li wa kpɔn mɔ.
Ìdámẹ́wàá gan kéré nu tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Madawo e hwe hugan nu e Mawu ja yi.
Ó kàn fi yẹn kọ́ ẹ ní.
E yi enɛ do kplɔn we yɛ.
That's just the beginning.
Sɔn zéro.
Ṣé ẹ rí i pé bẹ̀rẹ̀ pọ́njú ni tí gbogbo Fúlàní, Fúlàní.
Nukun to ja wɛ mɔ ji wa ja xwa do yi nɛ.
Fúlàní dẹ̀ mọ̀ ibi tó ń lọ o.
Fulani e ma ka nyɔ fi.
Àtijọ́ tó ti ń Fúlàní sódọ́dọ̀ ẹ̀ ni.
Be mɛ le hwenu e to Fulani e wa.
Àbó rò pé kò kọjá lẹ́gbẹ̀ẹ́ rí.
Ka ma nyɔ ɖɔ.
Kò rí ẹ ní.
A lɛn ɖɔ e ma zɛ go.
Bó rí ọ yóò ti lù wọ́n náà pa.
E ma mɔ we yɛ.
Bẹ́ẹ̀ kò lè rí ọ.
E ma gan mɔ we.
Ó lóun pa ọ́ mọ́ ní àlàáfíà pípé.
E na wla we to jijɔ kpikpe mɛ.
Ọkàn ẹni tó sinmi lé òun.
To mɛ e sin ayixa hwɛ to nyɛ mɛ lɛ mɛ.
Torí pé ò dá ìdámẹ́wàá kò ní kó má pa ọ́ mọ́.
A ma na madawo bo ɖɔ e ma wla we.
Ṣùgbọ́n irú ìpamọ́ wo ni bọ̀dá? Àǹtí, irú ìpamọ́ wo ni?
Ìpamọ́ olòṣì sáà ni. Jijɔ tɛ wɛ yɛ jlo Mawu ni yi do wla we?
Ìpamọ́ olòṣì eléyìí ò lè dá o.
Osinɔ ye mɔ.
Kò lè pé ọ.
E ma gan E ma gan kpe na we.
kpe na we. Kò lè pé ọ. Ó yẹ kí ìwọ náà múra.
E jɛ na yɛsu ni wle awu.
Àtijọ́ tí àwọn olùkọ́ wa ti kọ́ wa.
Hwenu mɔ mɛkplɔntɔ mitɔn kplɔn mi.
G.O. mi gbé mi kalẹ̀, ó kọ́ mi ní bá a ti fi fúnni ní.
Bɔ e ze mi sɛn bo kplɔn mi ɖo le ye nɔ na nu mɛ ɖo.
Luke 6:38.
Luc 6,
verset 38. Bá ń sáré yí òkè báwọn. Ó yá. Ó tiẹ̀ lè sọ lórí náà.
Ẹ fi fún ni.
Mi na mɛ.
A ó sì fi fún yín.
A ó fi fún yín.
Òṣùwọ̀n dáradára.
Dúró, dúró, má sáré. Ẹ fi fún ni, ẹ kọ́kọ́ fi fún ni. Ìwọ ni kó o kọ́kọ́ ṣe ń tá a sọ yìí ná.
Mi basi ehe ɖe ɖɔ wɛ.
Ọlọ́run ó fún ọ in return.
Wɛ ko Mawu na na.
Ẹ kí ni wàá fún wa? Ó yá.
Òṣùwọ̀n dáradára.
Òṣùwọ̀n dáradára.
Àkìmọ́lẹ̀.
Yóò kì í mọ́lẹ̀ dáadáa.
Àti àmì pọ̀.
Yóò mì pọ̀.
Nujlɛwɔn.
Àkúnwọ́sílẹ̀.
Ni a ó sì wọ̀n sí àyà yín.
Yóò wọ́n sí àyà rẹ.
Nítorí òṣùwọ̀n náà.
Tó o bá fi wọ̀n.
Tí ẹ̀yin bá fi wọ̀n. Òun ni a ó padà fi wọ̀n fún yín.
Hallelujah.
Hallelujah.
Sórí ìdá mẹ́wàá májẹ̀mú tuntun, ó burú gan ju ti májẹ̀mú láéláé o.
Madawo alɛnu yɔyɔ tɔn e syɛn hugan alɛnu
xoxo tɔn. Bí wọ́n pẹ̀lú Ọlọ́run bá jọ ṣòwò.
Hiɛ kpo Mawu kpo wa ajɔ.
Ẹ bá jèrè 100 naira.
Bɔ a mɔ muri 5.
Ó ti mọ̀ pé 10 naira ló fọlọ́run bẹ́ẹ̀.
A nyɔ muri naira 10 wɛ.
Ìwọ ló ní 90 naira tó kù.
Hiɛ hɛn.
Amen.
90 ɖe kpo.
Sọ̀rọ̀ àwọn priest ti sìn.
Amɔ to egbe din.
100% náà ń dá.
100% ye nɔ na.
100% mo pè o.
100%.
Tó náà ni kò ṣe jáde. 100% náà ń dá.
100% ye nɔ na.
Nínú Old Testament.
To alɛnu.
Wọn ì dá nǹkan kan.
Ye mɔ na nuɖe.
Àwọn máa ń gba 10%.
Ye nɔ yi 10% wɛ.
Ṣùgbọ́n nínú New Testament.
Amɔ to alɛnu yɔyɔ mɛ.
100% náà ń dá.
100% ye nɔ na.
Òbí mi léèrè bọ́n ti ń dá.
100%.
Ńgbà tíjọ ní a ṣe convention.
Le agun ɖɔ ye na bayi convention.
Yóò ná wa 2 million.
Ya mi na ɖu, mi na zan 2 millions.
Ẹ sà, ṣé ìjọ ló dá 2 million yẹn?
Bi agun wɛ na 2 millions lɔ?
1 million náà dá ń bẹ̀.
1 million ye na.
Ok, wọ́n ní 1 million lẹ dá.
1 million mi na.
50% àbí? Ẹ ti Mo mọ̀ pé wọ́n kàn, wọ́n dá kọ́ pause, wọ́n fi sí o.
50%.
Èmi ló sọ pé wọ́n ní 1 million lẹ dá o. Mo mọ̀ pé ẹ dá tó 500,000 gan.
Un tɛ nyɔ ɖɔ ma na.
Gbogbo iye tó kù yẹn.
Le kpo nɛ.
Ilé ìránṣẹ́ Ọlọ́run ni ó ti wá.
Mawuzɔnwatɔ de wɛ e tɔn sɔn.
Torí pé ìdá mẹ́wàá pásítọ̀ kò pé Ọlọ́run.
Mi nyɔ Mawuzɔnwatɔ sin
ìdá 100 ló pé. Olówó bí ó ti wá. Bó jẹ́ ọ̀rẹ́ mi jọ.
Xɔntɔn ce.
Fẹ́ ṣe convention o.
Mi ja bayi convention.
Tọ́lọ́run bá fi ṣe yín lọ́kàn.
Mawu ze do ayixa.
Òun ló ń wà.
Wɛ Hiɛ sɔ ɖo xɔntɔn ɖe a ɖɔ.
Ìwọ náà lọ́rẹ̀ẹ́ tó lè lọ sọ fún ṣùgbọ́n. Sáwa la níjọ ni.
Be mi lɛ ɖo agun?
Pásítọ̀, yọ pásítọ̀ ló níjọ jẹ.
Pasteur ɖo agun etɔn jale.
Wọ́n ọkọ mi, owó tá a fi ṣe bẹ̀rẹ̀ ti yọ lẹ̀ kó tó lọ dá ló rànjú wọn, rànjú wọn mọ́. Kó tó lọ fowó lẹ̀ fún kíní o, á jẹun nulẹ̀ o.
Bɔ mi na ɖu nu bɔ nukun nɔ to gangan.
Tọ́nà aya ní tó 10,000 tí mo fẹ́ fi lé ọjà fún jọ ní 5,000. Daddy, ẹ má bínú, ojú yín tó gan nǹkan ló lè díẹ̀ sà.
10 000 le un ja ze jo lɔ, un ja ze 5 000 jo.
Parce que ìtòwú náà ni pé Daddy, ẹ̀yin náà máa wá yòókù
mi lɔsu mi mɔ le to lɔ mɛ syɛn lo. jẹ. Mi lɔsu mi din ɖe kpo, to lɔ mɛ syɛn tawun.
Ibi 100 lọ́lọ́run mú ọ lọ o.
Fi e a jlo wɛ Mawu hɛn we jɛ.
O sì tí paasi ń bi 10.
A ma ko passer to fi 10
Orí pọ́nà ẹ̀ jìn.
Amɔ ali towe dɛn.
O sì sí nínú májẹ̀mú láéláé o, májẹ̀mú tuntun ló wà yìí o.
To dinvie a ma tin to alɛnu xoxo mɛ, alɛnu yɔyɔ mɛ.
Májẹ̀mú ibi tán ti ń san ìdá mẹ́wàá ti kọjá.
Alɛnu, ojlɛ le mɛ nɔ na madawo.
Májẹ̀mú ibi tán ti ń san ìdá 100 ló wà yìí.
Ojlɛ le mɛ nɔ na susu gege mɛ.
Bó wù ọ́ kó o sì gbọ́.
E jɛ na ni ci
xo lɔ. Bó wù ọ́ kó o sì gbà.
E jɛ na ni ci xo lɔ yi.
Bọ́ ọ bá dá kíún.
Nyɛ ɖɔ a na kpɛvi ɖe.
Kíún náà ló gbà.
Kpɛvi ɖe a yi.
Ìwọ má worry, Jésù ò tiẹ̀ léèyàn kiri, ó fi ọ́rẹ́ ń tiẹ̀.
Hiɛ ma tɛ ɖi blo, Jesu ma to gbɛtɔ nya
kpe. Ṣé bọ́lá ń tiẹ̀ kú ó girigirigirigiri.
Yɛ ma.
Bóyá yà ó jà, bóyá ó sáré wá dá mẹ́wàá ọ̀hún. Ń gbò sí dáa.
Nyɛ ɖɔ ma sɔ na.
Má worry, Jésù ò bọ̀ sọ́gù.
Ma jɛ tukla ma.
Ó ní bọ́ ọ bá dá kíún.
Nyɛ na kpɛvi ɖe.
Kíún náà lọ gbà.
Kpɛvi ɖe a na we.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
E ma hugan mɔ.
Bọ́ bá ti dá kíún.
Nyɛ ɖɔ a na kpɛvi ɖe.
Ìwọ máa wo aago aláago ṣiṣẹ́ sọ gbọ́.
To gangan.
Bọ́ bá sà ti dá kíún.
Ɛ gbɛ gan na kpɛvi ɖe.
Kíún náà ní tiẹ̀.
Kpɛvi ɖe yin towe.
Ò ní yọnu pẹ̀lú ẹ̀.
A ma ɖo tukla.
Kì í lé ni.
E ma syɛn.
Kì í lé ni.
E ma syɛn.
Ọlọ́run rò pé tó ń bá train wa.
Oklunɔ nyɔ nyɛ ɖɔ mi kplɔn.
Tówe tó yé 10% bá kọ́kọ́ yé wa.
Bɔ madawo sin nuyɔnɛn e ye mi.
Òun á bùkún wa dáadáa.
Hwenɛnu.
Yóò fi agbègbè wa sẹ́yìn.
E na yi lɛdo mitɔn.
Yóò wá fún wa ní oore ọ̀fẹ́ tó pọ̀.
Bo na na mi jɔmiɔn he su.
Bí ó kàn díjọ́ kan ni, daddy, ẹ má gbowó lọ́wọ́ anybody fún convention o.
Daddy, ma yi okwɛ to mɛ
Ẹ gba 2 million, ẹ kọ́kọ́ máa fi báṣẹ́ lọ ná.
Mi to ni e do.
Any of you lọ́lọ́run lè lò bẹ́ẹ̀.
Mɛ ɖekpo
Ṣùgbọ́n tí ọkàn ẹ, tí ẹ̀jẹ̀ Jésù bá ti fọ̀ ni o. Tó bá jẹ́ bó ìṣe wà náà tó dọ̀tí síbẹ̀.
Nyɛ ɖɔ kpɛ ko ɖi o.
Ó rà bàbá bàbá ṣe kékeré bòrò.
A jɛ gbɛ kɔ.
Rà bàbá bàbá bàbá.
Gbɛ kɔkɔ ni.
Ariwo ni.
Ye ɖɔ e ma xɔ gali to axi mɛ.
Ìdá mẹ́wàá ti dìdákúdá mọ́ ọ lọ́wọ́.
Madawo ko lɛzun ɖevo.
Wàá máa gbọ́ o.
Wa se.
Èrè ìdá mẹ́wàá yàtọ̀ sí èrè ìdá 100 o.
Ale mada 10 tɔn gbɔnvo na nina susu gege tɔn.
Bó o tiẹ̀ tún da pé náà ni mò ń sọ o.
A ma tɛ na kpɔn ɖɔ.
Tó o bá jókòó lórí mẹ́wàá.
Nyi a sin do 10 ji.
Ìbùkún mẹ́wàá náà lọ́ọ́ máa gbà o.
Dona 10 tɔn wɛ a mɔ yi.
Sọ rẹ ní ń dá ìdá 100.
Mɛ e to 100% na.
Ìbùkún 100 náà ni ó máa gbà.
100% wɛ e na sɔ mɔ yi.
Daddy wa gan àmọ́ bóyá ó ń fi nǹkan kún ni.
Jama yi ne ɖo gɔ.
Wọ́n mọ̀ ní daddy tó ti ra mọ́tò mi.
Ah, pasteur xɔ mɔto ɖevo.
Ẹ̀yin ọmọ ìjọ wa ńkọ́?
Mi lɛ agunvi lɛ lo?
Ọlọ́mọ ṣàánú àwa.
Mawu ni wa lɛblanu na mi o.
Bẹ́ẹ̀ o sì mọ ohun tó ń ṣe ọ́.
Bɔ a ka A yɔn nu e wa we ganji.
ètò fi sòótọ́. Ṣebí mọ́tò ló rà?
Ɖɔ mɔto wɛ xɔ.
Kò rẹ́ helicopter. Yóò máa gbé wá Kwara láàrin 30 ìṣẹ́jú.
To cɛju kelen
yóò ti di àlùbáríkà fídí wà. Bẹ́ẹ̀ ni yóò bà tètè dáadáa, òṣèlú nìkan kan ló ń lo helicopter. Helicopter ní 50 million wà.
Avion 50 millions.
Anybody can buy. Kò sẹ́ni tí ò lè ra, àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ń rà á.
Avion tin bɔ Mawuzɔnwatɔ.
Gbogbo wọn kọ́ ló jalè.
Mɛ ye mɛ kpo to ajo jɛ.
Ìwọ náà kúrò ní level tó wà yẹn náà.
Yɛsu tɔn tɛn mɛ a le.
Level yẹn ò dẹ̀ lè pé ẹ o.
Tɛn mɛ ale ma gan kpe na we.
Ó kù ìṣẹ́jú mélòó?
E kpo cɛju E kpo cɛju 2.
2 sí. Èyí tá a sọ náà tó.
Le mi ɖɔ su kpe.
Bọ́ ọ bá ní ìbéèrè ń bá lọ tán ni o.
Nyɛ ɖɔ a ɖo kanbiɔ.
Àbí tá a bá parí torí ò sákòókò. Tó o bá sì ti rí mi wò ó, tíṣà ni wọ́n.
Mɛkplɔntɔ ye.
Béèrè lọ́wọ́ wọn ọ̀nà àbáyọ tó tún lè, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ tó lè rìn.
Ali xwe aga.
Tọ́lọ́run ò ní get ẹ.
Bɔ Mawu ma do gɛti.
Tí ó fojú fò ó.
Bɔ a yi nukun ɖo kpɔn.
Báwọn pásítọ̀ ṣe ń fojú fò ó.
Pasteur yi nukun ɖo kpɔn.
Tí wọ́n ò nítorí kọ́ ọmọ sọ wọ́n lẹ́nu.
Ma do tukla ye.
Ó dá sọ ọlọ́ọ̀dá. Sáà máa wá.
Be a nɔ wa.
Sáà máa wá ṣọ́ọ̀ṣì.
Nɔ wa cɔci kpowun sa.
Sáà ti máa wá, máa gbàdúrà.
Nyi a ma tɛ na mada o, nɔ wa cɔci bo xo ɖɛ.
Wọ́n ti mọ̀ pé inú ìbùkún ọ̀ ní pè ń bẹ́ o.
A mɔ ma
Bẹ́ẹ̀ni, ò ní pè ń bẹ́ o ti mọ̀. Wọ́n gan mọ̀.
Yɛ sɔ.
Ṣé wọ́n náà mọ̀ ni?
A yɔn.
Bá ń ka verse 11 Malachi 3 yẹn ká close.
Fo Malaki 3 lɔ na mi ni fo.
Ká close. Torí mi ní kọjá 10 minutes to 8. Ká close síbẹ̀.
Sì bá ajẹnirun wí nítorí yín.
Gbọ́ ǹjẹ́ ó fi ṣe nu.
Òun kì yóò sì run èso ilẹ̀ yín. Bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù. Ni Olúwa àwọn ọmọ ogun wí.
Tó ti gbọ́.
Mi Nyi ɖɔ a na ganji.
Bọ́ bá ń da déédéé. Nàìjíríà le.
Nigeria siɛn.
Ìwọ náà kàn bá wọn máa sọ ni.
Yɛ sɔ nɔ ɖɔ ga.
Kò ní kàn.
E ma kan we.
Wọ́n jí lágbájá gbé.
Ye fi mɛ le sɔ yi.
Wọn ní jíran tiẹ̀ gbé.
Ye ma fi yɛ tɔn sɔ yi.
Ẹ̀bí mi ń tiẹ̀ ń bẹ̀.
Etɛ towe de mɛ?
COVID-19 mú wọn.
COVID-19 ze ye.
Ṣé wọ COVID-19 wá jẹ́ family ni?
Be wa nyi famille towe ya?
Kò kàn ọ́ nà án.
E ma kan we.
Bí atẹ́gùn kan bá fẹ́ tó bá fẹ́ lódì.
Nyi ɖɔ jɛhɔn le fɛ do agɔ.
Wàá sọ fún pé ee ìjì dákẹ́ jẹ́.
A ɖɔ jɛhɔn ya ɖu alɔ te.
Ọlọ́run ọmọ ló sọ̀rọ̀.
Bɔ Oklunɔ na kpɔn ovi wɛ to xo ɖɔ.
Ṣùgbọ́n ò bá tí born again.
Amɔ a ma wo lɛnvɔjɔ.
Ìdákúdánú o.
A ma wo lɛnvɔjɔ.
Mọ́ dá nǹkan kan o.
Ma na nuɖe blo mɔ.
Mọ́ dáwó nù jọ mọ́.
Ma na kwɛ to agun mɛ blo.
Ìjọ tó bá tó born again.
Hwenu a lɛnvɔjɔ.
Ni kó tó mọ̀ dá.
Wɛ kpo ni do na nunina.
Torí bí bẹ́ẹ̀ kọ́.
San enɛ.
Àdánù ni o.
Wagu wɛ a wa.
Ìdákúdá ni o.
Nuci
nana. Ohun tọ́lọ́run kọ́kọ́ ń béè lọ́wọ́ everybody.
Nu e Mawu kanbiɔ to gbɛtɔ ɖekpo si.
Ní ìdá ọkàn rẹ.
Wɛ nyi nunina ayixa towe tɔn.
Kó kọ́kọ́ dá ọkàn rẹ 100% ní Olúwa gbàgbé.
Ze gbɛzan towe jo na Jesu
wɛ. Ní gbogbo iléeṣẹ́ ìfọ́lọ́ o.
Wɛ kpo bɔ ali do
Dídá ọkàn rẹ 100% yẹn ò sí ń bẹ̀.
Nyi ɖɔ ma wo ze gbɛzan towe jo na Jesu 100%.
Wọ́n wọ ẹ̀dáwó ìdákúdá ni.
A ma mɔ nuɖekpo na.
O born again ò ń dáwó.
A ma lɛnvɔjɔ.
O rí pé òun sára wọn.
A lin ɖɔ.
Òun sára wọn nà ó.
A ma nyi yetɔn.
O kàn ń sàdánù ni.
A ma tin to ye mɛ, a to.
Àdánù ni.
Nu nylankan na ale.
Lórúkọ Jésù ò ní dàdánù.
Àmín Jesu.
Mo ní ò ní dàdánù.
Àmín.
Ààbò Ọlọ́run dájú.
Abo Mawu tɔn.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ dìde, ẹ jẹ́ á gbàdúrà ìṣẹ́jú kan tó kù.
Mi cite na mi xo ɖɛ.
Amen.
Amen.
Ó sọ fún Ọlọ́run.
A ɖɔ na Mawu.
Ọlọ́run dáríjì mí.
Mawu jo na mi.
Àfi bí ẹni pé ìránṣẹ́ Ọlọ́run yìí rí mi gan-an.
Tayi ɖɔ Mawuzɔnwatɔ e mɔ mi gan mɔ.
Ó dàbò náà ti wà nínú ipò yẹn rí, bẹ́ẹ̀ ni tòótọ́ ni ó correct.
Yɛsu tin to tɛn mɛ kpɔn ɖ'ayi.
Nínú 250 naira tí mò ń gbà, èmi ló ń dá ìdá mẹ́wàá ju 5 naira ni mò ń dá ń gbà yẹn.
Mada 10 naira tɔn nɔ na.
Nígbà tó rí mi gbálẹ̀ tí ò kò.
Le ta ce ko to ayi zagun kɔ mɛ.
Tó mọ̀ pé tèmi mo ló gbálẹ̀, kì í ṣe tiẹ̀.
A yɔn ɖɔ ce wɛ to ayi gba.
Orí mi gbálẹ̀ ń gbà yẹn.
Ta yɛ tɔn to ayi zagun kɔ mɛ hwelɔnu.
Mi sì ni pásítọ̀ ìjọ wa.
Nyɛ sɔ nyi nukɔntɔ agun tɔn.
Ẹ̀hẹ́n, àwa mímọ́ mímọ́.
Mi lɛ wiwe lɛ.
Aṣọ mímọ́ la máa wọ̀, kì í ṣe Sórí 5 naira ní.
Avɔ wewe mi nɔ do. 5 naira nyi mada 10.
Nínú 250.
To 250.
Abájọ tí mo ṣe tòṣì, mo lọ Kútọ́nù jù.
Ɛnɔ ikutɔnu gan.
Dìgọ̀lọ̀ ni máa ń gbà wọlé láti Ìdíròkò ni màá ti gba dìgọ̀lọ̀. Ẹnì kan bá mi gbowó cross, màá wá lọ bá Ọlọ́run ò jẹ́ kán gbowó yẹn lọ́wọ́ mi o. Mo pẹ́ ń Kútọ́nù díẹ̀.
Bɔnɔ ikutɔnu kpɛlɛ kpɛlɛ bɔ hɛn kpɛfɛ.
Tí n bá ra àǹkárá 240, 480 ni màá fi pa.
Ɛnyɛ dɔdɔ ŋkɔ ní kwɛlɛ o kwɛlɛ nɔ dɔ.
Ní ìragi ìsánánú ẹ̀. Mo tòṣì ju ẹni tó tòṣì dún Nàìjíríà lọ.
Anyi o tsi na o gan mɛ ye mɛ tsi no to Nigeria.
Mo lẹ́ experience tí mo ń sọ ni o, I'm telling you from experience. Lọ ṣe àtúnṣe ìdámẹ́wàá.
Ibasi vɔdzra lo.
Wá sọ fún Ọlọ́run.
Dɔlɔ ma wo.
Olúwa ṣàánú.